Mo kí èèyàn tó bá wò mí, mo kí ẹni tó bá dẹ̀ padà wò mí, mo kí ẹni tó bá darapọ̀ mọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mo kí ẹni tó bá padà darapọ̀ mọ́ mi. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàrọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Màá bẹ̀ wá, ẹni tó bá join mi, ẹ bá mi share program mi, torí pé page wa, àwọn Facebook ṣì ń restrict wa, wọn ò jẹ́ kí program wa, wọn ò jẹ́ kó move. Ẹ rí i pé mo ti sọ pé mi ní dá sọ̀rọ̀ olóyè àti Ìbà Gani mọ́ láíláí bọ̀, nítorí nǹkan kan tí mo gbọ́ lánàá, òun ló jẹ́ kí n wá ẹ̀, nítorí pé wọ́n dá orúkọ mi, wọ́n ò dárúkọ mi direct, but wọ́n describe mi nínú voice message yẹn. So nítorí pọ́n dẹ̀ describe mi nínú voice message yẹn, so mo ní láti padà wá láti wá fi èsì padà, torí pé iṣẹ́ táwa gbé dání kò ń ṣe politics. Àwa ò wá sórí social media wá ṣe politics. Mi ò lè wá sórí social media wá ṣe fracas. Nǹkan tó gbé mi wá sórí social media òun ni òmìnira àwọn ọmọ káàárọ̀ àjíire, which has nothing to do with. Mo ti ń ṣe program mi kó tó di pé bóyá ọ̀rọ̀ Yorùbá Nation, bóyá ọ̀rọ̀ olóyè Sunday Igboho dé. So I've been doing my program and òjò ní èmi o, mi ò báyọ̀ kan ṣọ̀tá o. So mi ò dẹ̀ ní favourite, mi ò ní favourite. So kí ni mo ń try láti sọ ni pé my own concern is anybody tó bá ti ready àti gbé ìṣẹ̀ṣe bàbá tèmi lárugẹ, òun ni ti tèmi, yeah, because that is my greatest concern. Ìṣẹ̀ṣe tí àwọn òyìnbó tí wọ́n gbà lọ́wọ́ wa, that was what brought me online. So kí ni mo ń try láti sọ ni pé kí n tó continue show mi, mo máa lo orin kan. One of my brother just released the song and mo fẹ́ gbé orin yẹn káwa náà ká tún máa gbọ́. Ẹ̀rí gbogbo orin tó bá ń send sí mi, òun ni mo máa fi ń ṣètò, although the song will soon be out. So and the song will soon be out. So mo ń bọ̀ náà, mo fẹ́ send kìíní ìsọ̀nkù. The song will soon be out. So lágbára Elédùmarè. So and I'm going to play the song now because ìgbà tí mo gbọ́ orin yẹn, orin yẹn ó go pẹ̀lú ọ message tí mo fẹ́ pass láàárọ̀ yìí. Àtàná ló yẹ kí n ti ṣe program yìí, ṣùgbọ́n ọwọ́ mi dí. And then because màá play voice yẹn o, kẹ́ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ. Ìyá kan tó pera ẹ̀ níyà 84, tó ní òun bí ọmọ, tó ní ó lọ́mọ òun gbé ẹyọ owó wèrè sórí nílùú òyìnbó. Ó ní Gani fún mi lówó, Ìbà Gani Adams, ó ní ó sanwó fún mi láti wá máa parọ́ lórí social media. Ṣẹmọ, that is defamation of character, because èmi bí mo ṣe wà yìí, mo sọ tó wáyé pé mo máa ń bá Ìbà Gani sọ̀rọ̀, màá sọ pé mò ń bá sọ̀rọ̀. Mi ò bá sọ̀rọ̀ rí. Kò dẹ̀ sídìí tí mi ò ṣe bá sọ̀rọ̀ ojú. Mi ò fẹ́ kó dàbẹ́ ni pé mo jẹ́ gbọ́ yìí sọ yìí láàrin òun àti Chief Olóyè Sunday Igboho, torí ìjà tó ń ṣẹlẹ̀ láàrin wọn gbà yẹn, òun ni ò jẹ́ tí láti 2020, láti 2020 tí mo ti jọ tá ti bẹ̀rẹ̀ Yorùbá, tá ti ń ṣe Yorùbá Nation, ni mo ti ń fi péèjì yìí tí mo ti fi ń gbé olóyè, tí mo ti fi ń support Sunday Igboho. Láti 2020 ni mo ti fi péèjì yìí, mo ti fi ń support olóyè Sunday Igboho. So and someone like me, mi ò lè fi page mi kí n fi support èèyàn, kí n tún wá bẹ̀rẹ̀ sí ní máa go against ẹnìyẹn. I don't do it. Mi ò dẹ̀ fi page mi, mi ò fi bring Gani Adams down rí, torí I will be the last person láti join OPC láti bú Sunday Igboho, and I will be the last person láti join hand pẹ̀lú àwọn Yorùbá Nation láti máa bú Gani. Mi ò lè ṣe. That is not it's not my nature. Kò ń ṣe nature mi. Ẹni tó bá mọ̀ mí láti kékeré mi, I always stand for peace. Mi ò kí tọkọ àti àwọ bá ń jà, Tí ìyàwó bá jẹ̀bi, àtọkọ gan bá jẹ̀bi, tí mo bá dé ọ̀dọ̀ wọn, mo máa kúnlẹ̀, máa bẹ ọkọ. Tí ó bá pé ìyàwó gan ló jẹ̀bi, ọkọ ìyàwó wà lórí ààrẹ báyìí, máa bẹ ọkọ ẹ̀ ní pé à ẹ take it easy. Mo ti rọ́ọ̀rẹ́ mi kan gbà kó sọ pé òun máa bá mi jà gidi gan, wípé that was then back home in Nigeria, wípé tóun bá ti fẹjọ́ ọkọ òun sùn mi, tèmi bá ti wá sọ́dọ̀ ilé àwọn, èmi máa wá bẹ ọkọ òun pé ṣèbí ó yẹ kí wá bá òun kí fún ọkọ òun ni. Màá sọ pé mo ṣe máa bá ẹ kí fọ́kọ ẹ, because I need peace in your family. And that was what I've been doing since 2020. Àpótí ẹ̀rí, you are welcome, bàbá mi. And that's what I've been doing since 20. Ẹni tó bá ń tẹ̀lé page mi, ẹ lè even ìgbà tí ọ̀rọ̀ ìyá Onítìrí ń ṣẹlẹ̀, kò síbi tí mi ò bú ìyá Onítìrí náà. Mo kàn máa ń sọ story fún wọn ni. Gbogbo time tí ọ̀rọ̀ ìyá Onítìrí ṣẹlẹ̀ ńgbà yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú olóyè, tó ń bólóyè ńgbà yẹn, àwọn lè kò sẹ́ni tó lè sọ yí pé mo bú ìyá Onítìrí. Mi ò bú ìyá Onítìrí rí. Mo kàn máa ń sọ fún wọn pé màmá, nǹkan tẹ́ ń ṣe yìí kò dáa. Tó bá jẹ́ àbúrò yín ni Sunday Igboho, tó bá jẹ́ ọkọ yín ni, ǹjẹ́ ẹ lè sọ pé kó kúrò ní Benin Republic, kó máa bọ̀ Nàìjíríà, kó wá risk life ẹ̀? That was what I used to do then. Kò sẹ́ni tó lè sọ pé mo wá sí orí bíbá mo bú ìyá Onítìrí. Ìgbà tí wọ́n lọ gbé ìyàwó bàbá Akíntóyè, tí wọ́n pa irọ́ mọ́ bàbá ńgbà yẹn pé wọ́n da Ondo State rú, wọ́n ṣe gbogbo ẹ̀, I came to this social media, I said it is not like that. Mo dẹ̀ mi ìdẹ̀ torí bẹ́ẹ̀ mi ò búyà Onítìrí náà. I didn't bú, mi ò búyàn, mi ò ń fi péjì mi búyàn, mi ò kí ń fi péjì mi, mi ò kí ń fi ń búyàn. Olúwo Ọba Abdulrasheed Rasheed, gbogbo èèyàn ló mọ. Several times mo ti ṣe ṣòfò Olúwo lórí péjì yìí. Àwọn èèyàn kan tiẹ̀ pè mí pé kí n má máa pe Olúwo ní bàbá mọ́, wípé kí n máa pè é ní Rashidi, pé kí ni mò ń pọ́nlé lára ẹ̀. And I told them, ọba ni, he is sitting on the ancestral throne of my ancestor, and as long as he's still sitting there, I need to respect that throne. That's why I call him baba. Mi ò bú, mo kàn lè ṣàlàyé fún ni pé bàbá, kí ló dé tẹ ṣe ń fi ọwọ́ òsì júwe ilé bàbá yín? Tó bá ṣe program, èmi náà á tún sọ fún pé it is not like this, it is not like this. I don't use my page to insult people. I use my page to educate people, and that was what I did. And which nǹkan tí mo dẹ̀ ti ṣe yìí, mo ti ṣe even kólóyè tó padà wá sí Nàìjíríà. I did it. No, I know though it's still this year. Mo dẹ̀ ṣe program yẹn just to promote peace ní ilẹ̀ wa ni, kí a dẹ̀ lè mọ importance òrìṣà. But I don't know ibi tó ti lọ gbé ìyá kan wá. Ìyá yẹn sọ pé òun wá láti ìlú màmá màmá mi, pé she's from my mother's hometown, and I'm going to play the woman voice. I don't know, ẹ̀mí ò mọ ẹni tó ṣe program yẹn, because wọ́n send ẹ̀ síbi lánàá ni yí pé ọmọ kan tó wà ní lóyìnbó tó fẹ́ yọ owó sórí tí Gani fún ní owó, tó wá ń wá sórí social media, tó wá ń sọ ìsọkútọ, tó wá wá sórí social media tó ń sọ̀sọkúsọ. So ìyá yẹn bà mí lórúkọ jẹ́ nìyẹn. Àgbàlagbà dẹ̀ nìyá yẹn, she doesn't know me. And number two, ìyá tó ń sọ̀rọ̀ yìí, wáyé tí ó ṣe gbójú ẹ̀ síta? Ọmọ arígídí nìyá yẹn lóòótọ́ bó ṣe sọ, àbí ó yẹ kó gbójú ẹ̀ síta kí everybody mọ̀. Ẹ̀bẹ̀ mi gbójú mi síta ń sìn. Mo sọ pé ọmọ arígídí nìyá mi, mo dẹ̀ mọ ilé ìyá mi lárígídí. Yes, ọmọ mọ ilé bàbá ìyá mi, mo mọ ilé ìyá ìyá mi. My mother is fully Arigidi. My mother is fully Arigidi. So of which I said in my show then. So and now, tẹ́ bá fẹ́ máa ja ìjà yín, don't get me involved. Anything I do is for the peace. But tẹ́ bá sọ pé nígbà tí mo dẹ̀ ti give advice mi lórí ọ̀rọ̀ Chief àti Gani Adams sí pé ẹ má jẹ́ kí a bú Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́, gbogbo ìgbà tí mo give advice yìí, voice message ò tí ì jáde. Ẹ má jẹ́ ká bú Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́. Ìgbà tí olóyè Sunday Igboho padà dé yìí, ẹ jẹ́ kí bàbá yìí, ẹ jẹ́ kó fi àlàáfíà, ẹ jẹ́ kó fi jókòó.
Ní ilẹ̀ káàárọ̀ àjíire, Olóyè Ìgbòho òun ló mọ nǹkan tójú òun rí níbi tó wà. Wọ́n ní ajá tó lọ lé ẹkùn tó bọ̀, oríire ló ní. Mo dẹ̀ sọ, mo dẹ̀ tún tún sọ pé anybody tó bá ń create fracas lórúkọ Sunday Ìgbòho lórí social media, pé ẹ hate ẹ ní, ẹ fẹ́ kó bá Sunday Ìgbòho ni lọ́dọ̀ àwọn leaders, àwọn leaders tó fẹ́ fún ní amnesty kó padà wá sí Nàìjíríà. Tẹ bá ń ṣe wọ́nranwọ̀nran lórí internet lórúkọ ẹ̀, báwo náà ṣe máa fún ní amnesty kó padà wá sílé? Ṣáwọn yẹn ò ní máa bẹ̀rù pé tó bá padà wálé pé violence máa ṣẹlẹ̀? Because tẹ́yin bá ń ṣe nǹkan yín, ẹ̀yin ò kì í ro the other side. You only think you go straight direction kan òun lẹ́yìn kọjú sí. That is why ẹ rí pé dual complicity nífà. Wọ́n á ní ogbè méjì, èjì ogbè, ọ̀yẹ̀kú méjì. Dual complicity nífà, because Ifá is about positive and negative. Ifá is about positive and negative. Dual complicity, dual complicity òun ni Ifá. But tẹ bá dúró sí traffic kan, tẹ kàn ń wò pé nǹkan tí mò ń ṣe yìí, you are not looking on the other side pé nǹkan tá à ń ṣe yìí, ǹjẹ́ kí ló lè ṣẹlẹ̀ on the other side? Ẹ̀yin máa wà very careful láti máa ṣe gbogbo nǹkan tó bá ń ṣe. Mo ti wà on live, sir, mo ti wà on live. Tó bá ro nǹkan síwájú, tó bá fẹ́ ṣe nǹkan, wọ́n ní àtòrí láyé. Tó bá fi síwájú, á fi sẹ́yìn. Mo ti send link yẹn sí yín. Tó bá fi síwájú, ó máa fi sẹ́yìn. So you have to think, you have to think on the, wàá wo positive, wàá dẹ̀ wo negative. Nǹkan tá a fẹ́ ṣe yìí, mo máa ń sọ kínní, mo sọ, mo máa ń bá àwọn tó bá close mọ́ mi, mo máa ń sọ ipe ilé ayé tá wà yìí, ẹ jẹ́ kí n play, ẹ jẹ́ kí n play part, ẹ jẹ́ kí n play orin yìí, ẹ jẹ́ kí n kàn play orin yìí. Mo kàn fẹ́, I want to play this song, kí n just ẹ jẹ́ kí n play ẹ̀, kí n kàn fi, because òun ló yẹ kí n fi bẹ̀rẹ̀ gangan gan. Mo ń bọ̀ náà. Ifá ṣòrínú mi, Ifá o, ṣó máa mà rí inú mi. Ṣó máa rínú mi o, Ifá o, ṣó máa mà rí inú mi o. So yes, Ifá rí inú mi, Ọ̀rúnmìlà rí inú mi, arínúròde olùmọ̀ràn ọkàn nífá. So ó rí inú mi, ó dẹ̀ mọ motive behind everything tí mò ń ṣe. Tí mo bá dẹ̀ ní anything against Sunday Igboho, ẹlẹ́dàá Sunday Igboho á ṣèdájọ́ fún mi. Gbogbo nǹkan tí n bá ṣe lẹ́yìn tó wáyé pé látìgbà tí mo ti ń sọ pé mo ń tẹ̀lé Sunday Igboho, mo ń support Sunday Igboho, wípé mo fi àbòsí ń ṣe ẹ, ó kù mí, ó kù fànà, ó kù Àjàgùnmàlè lóde ọ̀run. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé what I'm saying is that few people ló máa ń decide ọ̀rọ̀ èèyàn láyé. Gbogbo ilé ayé tá wà yìí, àwọn few people ló ń decide ẹ̀, kì í ṣe majority. Ọlọ́run ló ṣe ilé ayé bẹ́ẹ̀. Olódùmarè tó dá ilé ayé yìí, ó ṣe ilé ayé yìí pé majority ò lè decide ilé ayé yìí, only few people ló lè decide ilé ayé yìí. Only few people ló lè decide ilé ayé yìí. Àwọn few people yẹn ní 2020, ṣé 2020 lọ́rọ̀ kọ ẹ COVID ṣẹlẹ̀, few people ló sọ pé a gbọ́dọ̀ jáde.
Kò dẹ̀ sẹ́ni tó lè jáde. Few people ló sọ yí pé tá a bá fẹ́ travel, a ní láti gba vaccine. Few people ni. Majority protest páwọn fẹ́ jáde. Few people sọ pé a gbọ́dọ̀ jáde, a dẹ̀ jáde. Bí Nàìjíríà ṣe tóbi tó yẹn, few people ló ń decide nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. So kí ni mo try láti sọ ni pé ìgbà tí mo wá sí program, tí mo ṣe program mi, because mo máa play voice ìyá yẹn, message tí ìyá yẹn pass, òun ló gbé mi wá sí orí Facebook tí mo dẹ̀ ṣe, tí mo ṣe ń ṣe program yìí. Though my page is still under restriction, but I know that few people that love me is coming back to watch the video, and the people that the video concern, they are coming to watch it. So I don't care if majority watch it because I'm not on monetization. Mi ò ń gba owó lórí Facebook, mi ò kì í gba owó lórí Facebook. So mi ò gba owó lórí Facebook. Bí thousands wò mí, bí millions wò mí, mi ò gba owó lórí Facebook. Facebook doesn't give me money, wọn ò fún mi lówó. So as I was saying, few people, àwọn few people yẹn, àwọn ni wọ́n decide tólóyè fi padà wọlé. Kì í ṣe àwa tá ń pariwo pé ẹ fọlóyè sílẹ̀, ẹ ṣe kinní kan. No, few people ló jókòó tólóyè fi padà wọlé. Few people ló jókòó tán fi save olóyè ní Republic of Benin. Kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe. Ìgbà ọ̀rọ̀ June 12 tí gbogbo èèyàn rant káàkiri, free kinní kan, we need the mandate, we need the mandate, ṣé wọ́n gbé fún wa? They didn't give us. They didn't give us. Majority ló ń pariwo now, but few people ló decide pé àwọn ò ní fún wa ní June 12. Few people ló decide pé àwọn ò ní fún wa ní June 12. And from my experience, at least June 12, mo ti sọ̀tàn June 12 rí tí mo fi ẹsẹ̀ rìn láti Ọbalẹ́ndé dé Ìkẹjà táàrí mọ́tò, tí mo fi 2 weeks tí mo fi sick láti Ọbalẹ́ndé, arìn dé Ìkẹjà, dé Ìkẹjà, láti Ọbalẹ́ndé dé Ìkẹjà nígbà June 12. Anybody tó bá ti rí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn kò ní máa pray pé kí another calamity kó tún ṣẹlẹ̀ ní ilẹ̀ wa. And that was one of the reasons tó fi jẹ́ pé láti ìgbà tọ́rọ̀ olóyè àti Ìbà Gani Adams ti ń ṣẹlẹ̀, sọ pé I've been coming out that they should please embrace peace, they should please embrace peace. Tó bá yẹ pé coming out, my coming out to now say they should embrace peace, òun ni ẹ̀ like. Mo ti sọ pé I will not be part of this thing again if not for the, I'm gonna play the woman voice now. And she mentioned me, and she also mentioned Saki of Arigidi Akoko, Ọba Yisa Ọlánìpẹ̀kun, and that's why I am coming out. If she doesn't mention my name, I won't say anything. And the woman said I came to social media to lie, which she, I don't know. Ọ̀rọ̀ tí mi ò sọ, ojúmọ́ ire, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú tí n bá kí yín. Àpótí ẹ̀rí, mo rí gbogbo yín, bàbá mi tí mo rí yín, mo kún fáyọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tí mo bá ní kí n máa kí yín sìn, mo máa gbàgbé ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ má bínú. So this woman mentioned my name, trying to discredit me. She's trying to discredit me with some group of people. Nǹkan táwa dẹ̀ gbé dání ó yàtọ̀. Yes, torí pé àwa, nǹkan tá a gbé dání ni òmìnira. Mo máa ń sọ ìgbà tí Yorùbá Nation gbóná, mo ní tá a bá mọ identity wa, a lè gba òmìnira with colonial identity. Mo máa ń sọ, mo dẹ̀ sì máa ń sọ. Some Christians feel bad. It is, you don't even need to feel bad, torí pé kò yé ẹni. And I said it even ní group mi, Òmìnira Ọmọ Odùduwà. I said it then pé k'anybody má máa pera ẹ̀ lọ́mọ Yorùbá nínú group mi, pé we are ọmọ Ifẹ̀ Òòdáyé, we are ọmọ káàárọ̀ àjíire, pé the name Yorùbá is a colonial identity. Mo tún tún sọ lénìí, Yorùbá is a colonial identity. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, Èwo nínú àwọn baba ńlá wa ló ń jẹ́ Yorùbá? Èwo nínú àwọn ancestor wa, èwo nínú àwọn alálẹ̀ wa ni wọ́n identify with that name? Ṣọ́rúnmìlà ló ń jẹ́ Yorùbá ni? Àbí Ògún ló ń jẹ́ Yorùbá? Àbí Ṣàngó ló ń jẹ́ Yorùbá? Àbí Ọya ló ń jẹ́ Yorùbá? Àbí Ọ̀yá Ọ̀ṣun ló ń jẹ́ Yorùbá? That name is from Arabic, is from Islam. Yaruba, tó bá trace orúkọ yẹn, tóbi tó bá ti rí orúkọ yẹn, Yeriba, Yariba, you will find it in the name came from Mecca. Why should I be calling myself a colonial identity? And that's why it is easy for people to deceive me. It is a nickname given to my forefathers, but it's not my originality. Mo dẹ̀ sọ ń gbà yẹn pé tí a bá ti ń ṣèwúre ní Yorùbá Nation, we should not say alálẹ̀ Yorùbá again. Mo ní kẹ́ máa jẹ́ ká máa sọ pé alálẹ̀ Ifẹ̀, ipe di irúnmọlẹ̀ only identity pé èdè tí àwọn irúnmọlẹ̀ yẹn understand ni èdè tí wọ́n ti máa fi ń communicate pẹ̀lú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo make reference kan gbà yẹn pé tẹ́ bá fẹ́ lọ pe Ṣàngó ńsìn, tẹ́ wá máa débẹ̀, kẹ́ sọ pé, "And it is written that you sent thunder in so so day, in so so day we learnt it in so so kìíní kan, something happen, and Arira you say when Ṣàngó, when he was in the midst of his enemy, he was given 200, he was asked to sacrifice 200 bullets, and when he sacrificed it, he now used the 200 bullets to win. What did Arira use to conquer? 200 bullets." Mo ní Ṣàngó ò lè gbọ́ torí kò hàn sọrú èdè yẹn sí rí. Ṣùgbọ́n tẹ bá fẹ́ mórí Ṣàngó wú, wọ́n ní adífá fún Ṣàngó nígbà tó ń bẹ láàrin àwọn ọ̀tá, ẹbọ náà ní kó máa mú ṣe. Àrígbà ọ̀tá ṣẹ́gun, àríra àrígbà ọ̀tá ṣẹ́gun, kí làríra fi ṣẹ́tẹ̀? Ìgbà ọ̀tá làríra fi ṣẹ́tẹ̀. Mo ní orí Ṣàngó á máa wú níbi tó wà. I made that reference there. Kí n tó continue pẹ̀lú ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n play voice woman yìí.
Hello. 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 Ẹ jọ, ariwo yẹn pọ̀ sí tẹ̀wá yẹn mà.
Ariwo ti dínkù.
Yes. Ẹ máa fọ́ mi wá.
Ṣọ́ọ̀bù mi ni wọ́n ti wá bá mi ní ọ̀fà nìyẹn.
Ó dà mà. Gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ yín báyìí àti gbé yín sí live.
Kí gbogbo ọmọ Nàìjíríà
Ẹ ṣe sùúrù. Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Wà pẹ̀lú yín.
Àmì, ẹ ṣe sùúrù mà. Àmì.
Ẹ ní ṣiṣẹ́ o, alálẹ̀ àgbẹ̀ yín o. Lórí ọ̀rọ̀ Gani.
Màmá òkè sọ̀rọ̀.
Ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé gbọ́ yín.
Ókè sà. Ọmọ Arigidi ní èmi. Ọmọ Arigidi ní èmi àti bàbá tó bí mi àti ìyá mi. Ọmọ Arigidi ni ó ní mí. Gani ò ṣe ọmọ Arigidi o.
Dandan.
Gani ò ṣe ọmọ Arigidi rárá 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 àtọ́ọ̀lù. Gani wá láti Tápà. Ìran bàbá ńlá rẹ̀, grandfather ẹ̀ ló wá. Grandfather ẹ̀ ló ń jẹ ọba nínú pé nígbà tí wọ́n fi ọrọ̀ sí grandfather ẹ̀ kúrò nínú pé ló wá sí Arigidi. Torí wọ́n ti jẹ́ ọba ní ọba Arigidi fi gbà that's of Arigidi nígbà náà. Ìyẹn dẹ̀ ti kú. Now wọ́n wá fi bá grandfather ẹ̀, wọ́n fi jẹ olórí ẹrú nínú ààfin Arigidi.
Sáàkì.
Ṣùgbọ́n ìgbà tó ti jẹ́ pé kò mọ́bìnrin wá ongoing.
Ìdààmú Adams.
Wọ́n sọ pé tòkó fẹ́ obìnrin ló fi fẹ́ ọmọ Arigidi. Ìgbà tó dẹ̀ fọ́ ọmọ Arigidi, ó bí bàbá Gani. Ìgbà bàbá Gani fẹ́ fẹ́ ìyàwó náà, ó fẹ́ Arigidi kó tó di pé wá bí èyí Gani tó pèrè ní Gani Adams. Kì í ṣe ọmọ Arigidi rárá náà o. Ìran rẹ̀ wá láti Arigidi nítorí gbogbo Arigidi, gbogbo àdúgbò tó jẹ́ Arigidi, gbogbo wa la níbi tá a ti ṣẹ̀ wá. Gbogbo wa la mọ ìtàn, gbogbo wa la ní ìpilẹ̀ṣẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Ṣé àwọn tó wà nílé, ṣé ń gbọ́ nǹkan tí mo ń play yẹn? Tẹ́ bá ń gbọ́, kẹ́ sọ pé yes. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Torí mo máa analyse ọ̀rọ̀ tí ìyá yẹn sọ. Ọ̀rọ̀ tí ìyá yẹn sọ ló gbé mi wá sórí social media because ó ta bá mi. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Please. Ok, ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ, ẹ ṣé.
Ìyá tó bí bàbá tó bí bàbá mi, ìyá yẹn ló ní ìdógún ni wọ́n fi ń jẹ yeye ní ìdílé ti tèmi. Ẹni kí Gani pàtó kò lè mọ́tọ́. Ẹ bèrè lọ́wọ́ Gani Ọ̀kọ́ta tó lọ ń bọ̀ yẹn. Ìdílé tó ń bọ̀ Ọ̀kọ́ta ní Ìlẹ̀pa, ládùúgbò tó ń pè ní Ìlẹ̀pa. Ṣé ni Gani pa gbogbo ìdílé yẹn run pátápátá? Pátápátá ló pa ìdílé yẹn run láìkú kan kó tó di kó lọ ń bọ̀ Ọ̀kọ́ta yẹn. Iná lè fi ń bọ̀ Ọ̀kọ́ta kó la fi ń bọ̀ Ọ̀kọ́ta láti gidi. Màálùú funfun òun la fi ń bọ̀ Ọ̀kọ́ta, ìyẹn ní Arigidi. Gani fi màálùú dúdú bọ̀ Ọ̀kọ́ta. Ó fẹ́ lọ sí ojú ìbọn Ọ̀kọ́ta, Ọ̀kọ́ta ò bá láyè. Ló fi lọ kọ́lé sí òkè Ọ̀kọ́ta yẹn. Omi lorúkọ Ọ̀kọ́ta, ọkọ àtaya ni. Gani ọ̀ṣọ́mọdé gidi o. Ìtọ́ wá ń rí nínú. Lórí ọ̀rọ̀ Sunday Igboho ni òye wa. Nítorí pé ní Sunday ọmọ tó lọ kópa ní Sunday tó Ìgbòho ṣe ni wọ́n torí forúkọ ẹ̀ ń pè. Ni wọ́n torí sọ pé Sunday Igboho kò ṣe nǹkan kan fárí gidi kó bá wọn forúkọ ẹ̀ pé. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi sọ fún pé kò tó ẹni tí ó lè máa lalẹ̀ fún ọmọ ilẹ̀ Yorùbá, kò tó bẹ́ẹ̀. Nítorí pé kì í ṣe Yorùbá, Nùpẹ́ ni. Ṣé wọ́n ní gọ́mọ yín gọ́mọ nínú pé? Ṣebí ilẹ̀ tí bàbá rẹ̀ tí wọ́n ti gbé ní bàbá ẹ̀ wùwà dáadáa ní ọba ní gidi fi fún wọn nílẹ̀ ni wọ́n fi ń pè bẹ̀yẹ ní Tápà, ìsàlẹ̀ Tápà.
Ní Arigidi bẹ́ẹ̀.
Báwo ló ṣe fẹ́ sọ jọmọ Arigidi? Orí rẹ̀ yí ni àbọ̀ ya wèrè wọ́n kiri.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Àbí ṣọ̀gbọ́n bá bàtà pa jẹ́wọ́jẹ́wọ́ etí ẹ̀.
Àṣẹ wà. Àṣẹ wà.
Ṣé ní bá a ṣe wà yìí? Gbogbo àwọn ọmọ àlè yìí, ẹ jẹ́ ká mójú wọn síta. Kì í ṣe ọmọ Arigidi o. Kì í ṣe ọmọ Arigidi. Òun tó sọ pé ní Sunday pààyàn, òun ti gbàgbé ni, ẹ jẹ́ ń dá padà sí ìrìnàjò ẹ̀.
Ó parí.
Ṣèwọ́n pa ẹ̀wọ́n pààyàn ni. Ẹ̀wọ́n pààyàn láti gidi kó tó di kó sá lọ sẹ́kọ̀ọ́ ni.
Ó parí.
Gbogbo àwọn ọ́fíìsì ẹ̀yìn ẹ̀ kò sí ìgbà tó wá sáré gidi tó wá ní wọ́n wá bọ̀ Ọ̀kọ́ta. Àwọn ọ́fíìsì ọ̀pọ̀ ọmọ nílùú wọ́n ti para wọn. Ọmọ Arigidi nìyẹn. Kì í ṣe ọmọ Arigidi o. Ẹ̀jẹ̀ dákun, kì í ṣe ọmọ Arigidi. Ọba wèrè tó lọ fi jẹ lárigidi. Wọ́n ti ń sọ ní ìsìn.
So one of the reason tó gbé mi, ó ní ọba wèrè tí wọ́n fi jẹ ní Arigidi. Ṣé Yísà Ọlánìpẹ̀kun ni wèrè? Because this woman lied. Yísà is Ọlánìpẹ̀kun. Ọlánìpẹ̀kun ló dẹ̀ ń jọba. No, I'm still going to analyse this show. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ tán, torí Ọlánìpẹ̀kun tó ń sọ, ọmọ Ọlánìpẹ̀kun ni ìyá tó bí ìyá tèmi. Ọmọ Ọlánìpẹ̀kun ni ìyá tó bí ìyá mi. Ìyá tèmi jọmọ adójútẹlẹ́gàn nílẹ̀ pa tí woman yìí ń sọ. Mo gbé lárigidi ní kékeré, Arigidi ni mo use mọ́jù. So ìtàn ìyá yìí sọ sí pé ọba wèrè tí wọ́n fi jẹ ní Arigidi, wípé nonsense. Ẹni tó jẹ́ ọba lárigidi ńsìn, ilé ọba ló ti wá. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ yìí pé crisis máa ń ṣẹlẹ̀ nílé ọba. Wọ́n jọ du ọba, ìdí títí wá àti àwọn náà jọ du ọba bọ̀, ọmọ bàbá ni gbogbo wọn. So what are you saying?
Ìran ò ń ṣe ìran afọbajẹ. Ìran afọbajẹ wà ní Èkìtẹ́ẹ̀jì, àdúgbò tí wọ́n pè ní Èkìtẹ́ẹ̀jì, òun ni fámìlì afọbajẹ wà ní Àrígídí. Ọmọ òkú òyìn ní òun látọrí máa ń ti ara wọn. Àrígídí kò ló ń gbàgbà, ọmọ káyé tápà ṣe oògùn. Ọmọ Kó lè kéré kẹrẹ. Kó jẹ́ ká mọ ibi tí wọ́n ti gbé jáde ní Arigidi. Nítorí pé kò sọ́mọ Arigidi, kò sọ́mọ Arigidi kan tí ò tilẹ̀ mọ ibi tí wọ́n ti ṣẹ̀ wá. Orí mi ìyá tó máa yí sọ̀rọ̀ nísìn, I'm 84 years. Bàbá tó ní bàbá mi, wọ́n ṣàn wá láti èyí tí ṣe Òkè Ìmẹ̀sí. Òkè.
Ẹ gbọ́ ìyá yẹn sí, ìyá yẹn ní ó ní 84 years lòun, ó lọ́mọ Arigidi lòun. Ó ní bàbá tó bí bàbá òun, ó ló ṣàn wá láti Òkè Ìmẹ̀sí. Ìmẹ̀sí yẹn Èkìtì ni, kì í ṣe Arigidi o. Ó ní bàbá bàbá Gani, bàbá bàbá Gani kẹrin náà sọ pé wọ́n wá láti ibì kan, wọ́n wá settle sárígidi. Ọba dẹ̀ fún wọn nílẹ̀, wọ́n dẹ̀ dọmọ ìlú. Bàbá bàbá ti tiẹ̀ náà, ó wá láti ibì kan náà, ó wá sí Arigidi, ọba yẹn náà ló fún wọn nílẹ̀. Ìwọ wá ń claim pé ìwọ lọmọ Arigidi. Àwọn míì tó wá tí wọ́n fún wọn nílẹ̀, tí wọ́n jọmọ tó wà nílùú, àwọn yẹn kì í ṣe ọmọ Arigidi. Ẹ máa gbọ́ mi o, ṣé kì í ṣe contradiction nìyẹn? Màmá yẹn sọ wípé bàbá bàbá òun, great great grandfather ẹ̀, ó wá. Ṣé ń gbọ́ mi sìn? Great grandfather ẹ̀ wá láti Ìmẹ̀sí. Ìmẹ̀sí ò ṣáà, kò síbi tó ń jẹ́ Ìmẹ̀sí lárígidi. Èkìtì ní Ìmẹ̀sí. Oko ibi táwọn ará Arigidi ti máa ń ṣe tó ti máa ń kọ́kọ́ ni àwọn tiẹ̀ ti wá, tí wọ́n fún ẹ nílẹ̀ lárígidi. Ẹ̀dẹ̀ tí ẹ̀dẹ̀ sọ pé ìwọ fully ọmọ Arigidi nìwọ, ó mọ ibi tó ti ṣàn wá. Òkè ó tún wá sọ pé àwọn kan wá láti Núpé, wípé ọba ni ẹnìyẹn. Oní ọba ni ẹnìyẹn. Nígbà tó dẹ̀ dé, kábíyèsí náà, nítorí ìwà ẹ̀ tó da, kábíyèsí wá fún nílẹ̀ pé kóun náà kó tẹ̀dó síbẹ̀. Ẹ dẹ̀ wá sọ wípé àwọn yẹn àlejò làwọn yẹn. Ìwọ ẹ wá, wọ́n ní kẹ́yìn náà tẹ̀dó sílùú yẹn, ẹ̀dọ́mọ ìlú yẹn. Àwọn kan náà wá. Tó bá jẹ́ bí story ṣe rí nìyẹn, fídíò ọ̀rọ̀ tí màmá yìí sọ lèmi analyse. Àwọn kan náà wá, ọba náà fún wọn nílẹ̀ pé kí wọ́n tẹ̀dó sí ìlú yẹn. Kí wá ní ìyàtọ̀ láàrin màmá tó ń sọ̀rọ̀ yìí àti Gani? No, kí ni ìyàtọ̀ ń bẹ̀? She claimed that she is the real ọmọ Arigidi. Gbogbo Arigidi ló dẹ̀ mọ́ ibi tó ti ṣàn wá. She came from Ìmẹ̀sí. Gani wá láti eléyìí, ó wá láti ìlú Èǹpe. Ká ní pé ìlú Èǹpe náà ti wá, according to bẹ́ẹ̀ ṣe ń sọ wípé òkè ìlú Èǹpe náà ti wá o. Ìlú Èǹpe tá a dẹ̀ ń sọ yìí, Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, baba ńlá tiwa, òun ló tẹ ìlú yẹn dó. Ṣàngó ni wọ́n máa ń pè ní Eléǹpe Àdó. Ṣàngó irúnmọlẹ̀, òun ló ní ọjọ́ kẹrin, òun last day Jàkúta, òun ló ní ìlú Èǹpe. Tó bá jẹ́ pé gbà tí mi ti lọ sí ìdífá, tó bá jẹ́ pé gbà tí mi ti lọ kọ́fá, kò sí nǹkan tẹ́ máa sọ tí à gbogbo ìtàn wa ló wà nù Ifá. If you want to know your history, go and study Ifá. Wàá mọ ìgbà yẹn ló máa mọ civilization àwọn baba ńlá wa. Ẹ máa ń rò pé civilization ní kẹ́kẹ́ wọṣọ. No, ìgbà yẹn lẹ máa mọ̀ pé civilization bàbá wa, ibi tó ń pè ní Abidjan lè ní Abidjan ni wọ́n ń pè bẹ̀ nínú Ifá. Òun lẹ máa mọ̀ pé Badagry, Àgbádágìrì ni, pé kò ń ṣe Badagry. Òun lẹ máa fi mọ̀ pé Kútọ́nù náà ń pè ní Kétu inú. Báwo òyìnbó ṣe da orí èdè yín kodò lénìí pé Kétu inú, òun ni wọ́n ń pè ní Kọ́tọ́nù. So nígbà tẹ́ bá ń sọ pé Kọ́tọ́nù sí ẹ ní French, lẹ máa fi mọ̀ pé àwọn bàbá yín wọ́n fẹ̀, wọ́n ní kingdom, wọ́n ní kingdom across. Yes, tẹ́ bá study Ifá, ìgbà yẹn lẹ máa wà liberated from all colonial mentality. And that nǹkan tí àwa ń ṣe lórí péjì yìí nìyẹn. Àwa ò wá, àbí ò sí ní, we are not coming to take side. Tí n bá ti advice pé ẹ má jà, tẹ bá sọ pé jà lè fẹ́ máa jà, èmi ò ní dá sí mọ́. I'll face my business. Àwọn èèyàn ti sọ fún mi pé ìyá ṣẹ́kẹ̀ okùn, face the business ẹ, which I've already faced. If not that they do this thing tó dẹ̀ ta bá mi, I will not come. Mo sọ pé màá máa wo fídíò ni. Tó bá ń ṣe show, mo máa ń wo fídíò. Tó lè bá ṣe show, I look the video, I don't even hide my comment. Mi ò ń comment, kò sí èyí tó kàn mí mọ́. Mo ti give advice mi. They are all adults. Tó bá wù wọ́n kán gbéra wọn lọ court. It's none of my business anymore. Once you say, ṣé èmi, I don't manipulate people. Kò sẹ́ni tí mo lè control nínú wọn. Dia onílé ọlọ́nà ni wọ́n. So kí ni tèmi ń bẹ̀? When I give my advice and my advice doesn't work, I don't force people to accept what I say. Ifá ò force wa now. Ifá ò sọ pé tó bá yẹ pé Ifá force wa, bó ṣe ṣe nílẹ̀ Lárúbáwá, kò yẹ kí àwọn bàbá wa kọ̀ọ̀kan ṣẹ̀sìn míì. Ifá fún wa ní free will. Ifá fún wa ní free will. Àwọn ẹ̀sìn míì lẹ́yìn ọmọ pé àwọn làwọn fún yàn free will. Ẹ̀yin ò fún yàn free will, because ẹ bá fún yàn ní free will, ẹ̀ ní create hellfire.
Ẹ lè sọ pé ẹ fún mi ní free will ń sì tẹ́ sọ fún mi pé òkè o, tí ìbá ti gbọ́, iná ni mò ń lọ. But Ifá will never say you are going to hell even if you don't listen, pé òkè o, torí pé mo lọ ṣe Buddhism sìn, mo máa lọ sínú hellfire. Ifá never said that. So Ifá give me free will same way. So I don't manipulate people. Ẹ gbọ́dọ̀ tí ìyá yìí sọ.
Òkè Mẹ̀sí ni family ti tẹ̀mí fi ṣọ̀wá jẹ́ ògún ọ̀yẹ́. Nítorí wípé a mọ ìtọ́júra wa lọ, kì í ṣàwọn tí Gani lọ kú lọ́wọ́ tí wọ́n gbàtọ̀. Ìkan wà nílùú òyìnbó tó sọ owó ẹ̀yọ wèrè mọ́rí ní ọmọ ọba ní Gani. Ọmọ Gani, ọmọ ọba ni o, báwo ló ṣe jẹ́ ọmọ ọba? Ìdílé mẹ́ta ló ń jọ.
Ṣe gbọ́ nǹkan tí ìyá yẹn sọ? Ó ní àwọn tó mọ̀tàn kò dàbí àwọn tí Gani lọ ń fún lówó, tó wá ń wá sórí social media, tó wá ń pa ìtàn pẹ̀lú obìnrin kan, ọmọ kan tó lóun wà ń lo òyìnbó tó sọ owó wèrè mórí. Àwọn olóṣè ṣó ìgangan náà, torí wọ́n hàn record ẹ̀ tán, send voice yẹn sí mi ni. Ipe tó wá sọ owó wèrè mórí, tó wá ń sọ pé ọmọ ọba ni Gani, but ìwọ fúnra ẹ ló sọ́nsìn pé ọba ni bàbá Gani tí wọ́n bá ní ìṣe ẹ̀. You said it now pé ọba ni. So tèmi bá sọ pé ọmọ ọba ni, ǹjẹ́ mo sì sọ? Mi ò tiẹ̀ wá sọ pé ǹjẹ́ ṣó tí mo ṣe ń gbà yẹn, mi ò sọ pé ọmọ ọba ni Gani o. Mo ní Ọlánìpẹ̀kun tí wọ́n máa ń sọ wípé ó fún bàbá Gani, tí wọ́n ní bàbá tẹ́ máa ń sọ story, tẹ́ máa ń link Gani mọ́, pé òun náà ni ìyá, òun ni great grandmother ọmọ, pé Gani mother is from that lineage. Wípé tó bá dẹ̀ jẹ́ wípé ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́, mo ní Gani lè jẹ ọba, wípé torí Ifá kò kí máa ń wo sex. Ọba Tẹ́jú Oṣó ní àṣìrírú ẹ̀, ọba Tẹ́jú Oṣó Ọ̀ṣìlẹ̀, ìyá ẹ̀ lọ́mọlé ọba náà, ọmọ ẹ̀ dẹ̀ jọba. Mo ní so, mo ní ó wà entitled láti jọba. Mo ní kò dẹ̀ kì í ṣe àjèjì. Mo ní gbogbo nǹkan tá a kò máa ń sọ wípé Fúlàní, Fúlàní gan ni mo wá debunk ńgbà yẹn, wípé Gani ò kì í ṣe Fúlàní, pé wọ́n máa ń sọ pé Fúlàní ni, pé but he is not Fúlàní, pé Ifá ní ká má parọ́, Ifá ní ká má ṣèké. Mo ní mi ò mọ much nípa story ẹ̀. Mo ní but kò ń ṣe Fúlàní. Mo ní kò ń ṣe Fúlàní ni. So mo ní tẹ́ bá dẹ̀ wá sọ pé ilẹ̀ Tápà ni wọ́n ti wá settle sáré gidi, mo ní ilẹ̀ Tápà tá à ń sọ yìí, àbá ńlá wa ló tẹ ilẹ̀ Tápà dó, àwọn bàbá ńlá wa ló ń gbé ń bẹ̀ látijọ́. Kí là ń sọ? Mo ní ilẹ̀ Tápà ni wọ́n ń pè ní ìlú Èǹpe. Mo ní Ọ̀rànmíyàn Ilé Ifẹ̀, gbogbo alágbọ́ pé Ṣàngó Aláàfin Ọ̀yọ́, ọmọ ọba ìlú Èǹpe ló fẹ́. Ọba ìlú Èǹpe tó ń fẹ́ yìí, ó jẹ́ descendant Ṣàngó àkọ́kọ́. Ṣàngó àkọ́kọ́ yìí ni wọ́n ní wọ́n ń bọ nílé ìyá, ilé ìyá Ṣàngó Aláàfin Tẹ̀là Oko. Òrìṣà ilé ìyá ẹ̀ òun ni Ṣàngó. Òrìṣà yẹn ló bọ́ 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 bọ́, tóun náà wá bẹ̀rẹ̀ sí í ṣe bí Ṣàngó àkọ́kọ́. Ìtàn tá a gbọ́ nìyẹn. Bọ̀ ìgbà tá a lọ school, wọ́n pa story Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run rẹ fún wa school. Ìtàn Ṣàngó Aláàfin nìkan ló sọ fún wa. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run gangan ni ọkọ ya. Òun ní fásọ̀tọ̀ ẹ̀ pé ńgbà tó kúrò ní ìlú Èǹpe, ó lọ settle sí Kòso. Wá ní orí ló dá, orí dá Ifá sílé Adó Ọ̀rúnmìlà, orí dá Ṣàngó sí Kòso. Kò ń ṣe pé hanging ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Orí dá Ifá sílé Adó, orí dá Ṣàngó sí Kòso, orí dá òrìṣà ńlá sóde Ìrànjẹ́, orí dá Odùduwà sálẹ̀ Ifẹ̀. Wọ́n máa ń kí Ifá yẹn. Lẹ́sìn táwa ti gbọ́, òun làwa padà wá ń teach lórí social media. So lẹ́sìn tá a bá dẹ̀ teach, tó bá work negative to nǹkan tí ẹ ti gbé sọ́kàn, that doesn't mean pé I am paid. That doesn't mean pé kẹ wá máa stage show lórúkọ mi, kẹ máa bà mí lórúkọ jẹ́ lórí internet. Yes, ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ.
Ọba Lárigidi. Ìdílé mẹ́ta ló ń jọba Lárigidi.
Yorùbá máa gbọ́ o.
Àkọ́kọ́, ìdílé kejì, òun Lánìpẹ̀kun. Ìdílé kẹta, òun làwọn tí mo forúkọ wọn yẹn. Ìdílé kẹta yẹn mo gbàgbé. Ìdílé tèmi, àwọn là ń jẹ balógun, àwọn là ń jẹ olórí ọlọ́dẹ, àwọn là jẹ ń jẹ.
Ok, ìyá yẹn ní pé ìdílé mẹ́ta ló ń jẹ ọba Alárígidi.
Ìdí mẹ́ta ló ń jẹ ọba. That is not true. Arigidi méjì ló wà, Arigidi ọjà àti Ìmọ̀ Arigidi. Ní Arigidi ọjà, ìdílé Ọlánìpẹ̀kun ló ń jọba ń bẹ̀. Kò sí ìdílé kankan tó ń jọba, kò sí pé ìdílé rival kankan tó ń jọba lárígidi ọjà. Ìdílé Ọlánìpẹ̀kun nìkan ṣoṣo. Tẹ́ ẹ̀ bá gbàgbọ́, ẹ lọ sárigidi kẹ́ lọ find out. Ìdílé Ọlánìpẹ̀kun nìkan ṣoṣo ló ń jẹ. Ẹ rí pé kò lè dárúkọ ìdílé yẹn. Àwọn tó ń jẹ ọba Ìmọ̀ Arigidi yàtọ̀ sí Arigidi ọjà. Arigidi ni wọ́n, but wọ́n pín sí méjì. It's just like Ìkàrẹ́ ń sìn, Ọwọ́ Alé wà, Olùkàrẹ́ wà. So ní Òkè Àgbè, ọba márùn ló wà lókè Àgbè. Ní Àjọwá, ọba tó wà lọ́jọ́wá, ṣé wọn ò tó mẹ́jọ ni? So pé ìdílé ẹjọ́, ṣé mo ṣì wà online? Kíní yìí ń lọ ṣá. Oh God. Mo fẹ́ wò pé ṣé show mi ṣì ń lọ ṣá. Jẹ́ kí n hàn ní. Ẹjọ́, ṣé show mi? Ok, ó ṣì ń lọ, ó ṣì ń lọ, ó ṣì ń lọ, ó ṣì ń lọ. So as I was saying, nǹkan tí ìyá yẹn sọ pé ìdílé mẹ́ta, ìdílé kan ló ń jọba ní Àrìgìdì ọjà, and it's Ọlánìpẹ̀kun family. So, and I will be the last person to come on social media to be discussing the crisis that happened in my family. Kò síbi tó mọ̀, kò sẹ́ni tó mọ̀ pé nílẹ̀ Yorùbá ta wà ń sìn, there is always kanta tí wọ́n bá fẹ́ yan ọba ní family. So pé ìyá yẹn wá ń sọ pé Gani o, òun ó wá ń bọ Ọ̀kọ́ta. Gani ò lè bọ Ọ̀kọ́ta. It's just like kéèyàn travel lọlé, téèyàn bá lọ sílé tó fẹ́ lọ ṣe mọlẹ̀, àwòrò tó ń bọ òrìṣà yẹn, òun ló máa bá yín bọ. Ṣé Gani jábọ rẹ̀ ni tó fi máa lọ bọ̀ Ọ̀kọ́ta? Ṣó láyà akẹ́bọ̀jẹ ni? Ṣó ní àyà akẹ́bọ̀jẹ tó máa lọ bọ̀ Ọ̀kọ́ta ni? Ọ̀kọ́ta tèmi sọ pé Gani ń bọ tó gbé ìgbà tí Gani jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn tí wọ́n mọ̀ mí dáadáa ń gbà yẹn, mo sọ pé ah, nǹkan tí bọ́ọ̀ yìí dẹ̀ máa ń ṣe tipẹ́tipẹ́ o, òun mà ló gbé e, because mo wò pé àkókò Gani dé Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé Ọ̀kọ́ta tí Gani ń ṣe yìí, òun ló sin Gani débi tí Gani délé nìyí. Wípé ìgbà yẹn èmi máa ń fojú wo pé àbọ̀rìṣà, wípé òrìṣà tó ń wálé wá ń bọ̀ yìí, òun ló gbé. Tí n bá sọ pé òrìṣà Arigidi gbèyàn, ẹjọ́, ṣé kìí ṣe pé mo fi pọ́n Ọ̀kọ́ta lé ni? Kí ni mo wá ṣe tó wá ṣe kinní bẹ̀? Mo dẹ̀ sọ pé àwọn tó sọ pé kò mọlé, wípé kò correct, torí pé ó máa ń wálé wá bọ Ọ̀kọ́ta. Then number two, ó máa ń ṣe program kan tó ń pè ní Miss Ọ̀kọ́ta Day, tó máa ń gbé mọ́tò fáwọn èèyàn. Ó dẹ̀ ti ń ṣe program yìí tipẹ́ kó tó di Ààrẹ Ọ̀nà Kakanfò. Ipe so láti sọ pé kò mọ Arigidi, ipe irọ́ ni. Ẹjọ́, kí ni mo wá sọ tí tó ṣe kinní? Tẹ́ bá ní personal problem pẹ̀lú Gani, you don't need to put me and now saying that èmi ń wá sórí social media láti wá pa irọ́ pé Gani fún mi lówó. Nígbà tí mo sọ pé great grandmother Gani, wípé ọmọ Ọlánìpẹ̀kun ni, ṣé kò ṣe ọmọ Ọlánìpẹ̀kun ni grandmother ẹ̀ lóòótọ́ ni? Ṣé kì í ṣọba ní Ọlánìpẹ̀kun ni? Ìwọ ló tún padà sọ́nsìn pé bàbá bàbá Gani, ipe ọba ni, ipe wọn bá ní ìṣẹ́ wọn forò lé. Ẹjọ́, ìran àwọn ló ń forò léyàn? Ṣé Fúlàní ń forò léyàn ni, àbáwúsá ń forò léyàn? Ṣebí ìran káàárọ̀ àjíire náà ló máa ń forò. Tó bá pẹ́ pé lóòótọ́ ni ìtàn yẹn rí bẹ́ẹ̀ ni mò ń sọ o, mi ò sọ pé bó ṣe rí nìyẹn o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìtàn yẹn rí bẹ́ẹ̀, wípé bàbá bàbá ẹ̀ o, ọba ni o, wọ́n wá forò lé, á jẹ́ wípé ọmọ káàárọ̀ àjíire náà ni wọ́n lé wọn kúrò níbi tán wà ní. So ó dẹ̀ bóyá ogun ló dẹ̀ lé wọn kúrò ńbẹ̀, bóyá orò ní bó ṣe sọ, whatever that take that king out of his land, ó kúrò, ó dẹ̀ wá sí ìlú mi, ọba ìlú mi dẹ̀ gbà á. Ìwọ náà ló sọ pé ìwà tó ní tó da, òun ni ọba yẹn ṣe gbà á síbẹ̀. So kí ni mo wá sọ tí mo wá fi, kí ni mo wá sọ tẹ wá ń sọ pé wọ́n sanwó fún mi? Program tí mo ṣe wípé ẹ má jẹ́ ká bú Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́, ẹ jẹ́ ká understand. Olóyè ò tí ì wá ní, kò tí ì padà dé láti, kò tí ì wá sí Nàìjíríà ń gbà yẹn.
Mi ò dẹ̀ ṣe program yẹn láti fi bring Sunday Igboho down. Mo ṣàlàyé fún wa pé ẹ jẹ́ ká understand, gbogbo alamọ̀ bọ́rọ̀ Nàìjíríà ṣe rí. Tó bá jẹ́ àbúrò tí màmá, tó bá jẹ́ ọmọ màmá yìí ní Gani Adams, mo fẹ́ béèrè lọ́wọ́ ìyá 84 tọmọ ẹ wà ní ṣù Gani, tó jẹ́ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ kábẹ̀rẹ̀ lórí Akíntọ́lá àti gbọ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò kan ó fọwọ́, àwọn kan fọwọ́ rọrí kú. Kí lorúkọ man yìí? Àfọ̀njá. Akíntọ́lá bó ṣe lágbára tó, ibi tọ́lá Akíntọ́lá kú sílẹ̀ ni wọ́n ní kò sí èèyàn tó lè débẹ̀. Wọn náà bó ṣe máa ń gbóhùn èèyàn. Akíntọ́lá wọ́n páyé. Abíọ́lá tó bá wọn jẹ, tó bá wọn mu páyé. Tó bá jọmọ tiẹ̀ ló wá wà ní ipò yẹn, ṣó ò ní sọ pé kọ́mọ tiẹ̀ máa fọgbọ́n ṣe? Màmá èmi yìí ti bá wọn bú Ààrẹ Ọ̀nà Kakanfò rí. Ọjọ́ tí mo ṣe program mi, mo kàn ń wò náà ni pé gbogbo insecurity, insecurity, kí ló dé? Kí la wá láàrin Ọ̀nà Kakanfò fún? And that spirit just spoke to me pé ìpékèmí gan ti ẹ̀rọ normally bí mo dẹ̀ tí ẹ̀mí yẹn bá dẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ lèmi ṣe máa ń jáde tí mo máa ń sọ wípé tí Ààrẹ Ọ̀nà Kakanfò gan tó bá ní plan, tó bá ní any strategy gan, kò gbọ́dọ̀ gbé sí public, kò gbọ́dọ̀ gbé sí public, torí pé ojú wà lára ẹ̀ ju anybody lọ. Ojú wà lára ẹ̀ ju anybody. Ìjọ tó ti sọ pé ó ti di Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ní gbogbo ojú ti wà lára ẹ̀. Tó bá gbé háì, wọ́n máa gbé fún treason ni. Ókè, ẹ̀yin lẹ́ ń sọ pé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò yìí o, wọn kì í fọwọ́ rọrí kú. Àwọn kan ṣáà ti fọwọ́ rọrí kú rí. Ẹni tó bá dẹ̀ mọ̀ yí pé oyè tí mo jẹ yìí, oyè tó wà sensitive ni, tó dẹ̀ jẹ́ yí pé àwọn tó ti ṣáájú mi báyìí báyìí báyìí, wàá lọ study kí ló gbé àwọn àkọ́kọ́ ṣubú. Tó bá step, when you step into a shoe, kí ni àṣìṣe wo ni àwọn àkọ́kọ́ ṣe tó gbé wọn ṣubú? Ìwọ wàá wá ṣiṣẹ́ lórí ẹ̀ pé à, èmi ò wá ní ṣe àṣìṣe yìí. Wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ bí Ìbà Gani ṣe wà yẹn, kò lè sọ plan ẹ̀ fún gbogbo OPC ẹgbẹ́ ẹ̀. Àwọn tó jẹ́ kákọ̀sì ẹ̀ tó finú tán jù láyé ló lè bá sòótọ́. If he has any plan, àfi tó bá jẹ́ ọmọ àlè ni, òun ló máa wá síta láti wá sọ pé this, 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 this. Wọ́n ń pe nǹkan kan ní òkú òru nílẹ̀ Yorùbá, wá náà fi ṣòkú òru. Òkú òru yẹn wá ṣe ni wá panu mọ́, torí àwọn tí à ń bá jà, wọ́n lágbára jù wá lọ. Gbogbo nǹkan ogun wa, ọ̀dọ̀ wọn ló wà, ọ̀dọ̀ wọn ló wà. Gbogbo wa là ń sọ ńgbà yẹn, wọ́n sọ pé àtọ́ bá gbá Bíọ́lá, kò sí nǹkan kan tó máa fi ṣe. Gbà tó gbá Bíọ́lá, gbà tí nǹkan ṣẹlẹ̀ sábíọ́lá, kí lẹ ṣe? A kàn pariwo. Ṣé ẹ máa dúró ẹ̀mí tó sọnù lórí ọ̀rọ̀ MKO? At least wọ́n ní pé ẹni tí you have to learn from your past, and if you don't learn from your past, you will continue to repeat the same mistake. And that was the reason tó fi jẹ́ pé ìgbà tí olóyè padà dé tí mo fi ṣe program ìdẹ̀mọ̀ pé ó bí yín nínú wípé à náà tó lóye ti padà dé, ẹ má pariwo ọkùnrin yìí mọ́, ẹ má pariwo ẹ̀ mọ́, ẹ jẹ́ kí gbogbo nǹkan, ẹ jẹ́ ká ní, ẹ jẹ́ kí àlàáfíà, ẹ jẹ́ kó jọba nílẹ̀ wa. Mi ò dẹ̀ mọ̀ pọ́rọ̀ tí mo sọ, mi mọ̀ pé ó bí yín nínú, because tí ò bá bí yín nínú, ẹ ní lọ ṣe ṣóun sì kẹ́ wá lọ gbé ìyá, ìtorí ìyá lójú tèmi bí pé ẹ̀ káàtì movie ni. Ẹ wá lọ pè ìyá kan, ìyá yẹn wá sọ pé máa rí gidi lòun, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìyá yẹn dẹ̀ tún wá contradict ara ẹ̀. She contradicted herself in her talk ipe o Gani o. Ìyá yẹn contradict ara ẹ̀, ó lọ́mọ ọba ni, ó lọ́mọ ọba ni, orò náà fi sin bàbá ẹ̀ kúrò ńlùú. Àwọn kan ní ẹṣin ni bàbá ẹ̀. Oh my God. Àwọn kan sọ pé, I'm coming. Àwọn kan sọ pé ẹṣin ni bàbá ẹ̀ gùn wá sáré gidi. Ní ayé tí bàbá Gani wá sáré gidi yẹn, olówó ló ń gun ẹṣin, olówó ló ń gun ẹṣin. Láyé àtijọ́, olówó ló ń gun ẹṣin, torí pé nígbà yẹn Queen Victoria, ẹṣin ló ń lò. Ẹ lọ bìrè, kò tí ì sí mọ́tò. Queen Victoria of England ní ìgbà ayé ẹ̀, ẹṣin ló ń lò. Ẹjọ́, mò ń bọ̀. You take 300 pounds.
Ẹ má bínú. So as I was saying, pẹ̀lú gbogbo story tẹ́ ń sọ lórí internet wípé àwọn kan sọ pé à ẹṣin ni bàbá ẹ̀gùn wá sáré gidi, tó bá jẹ́ ẹṣin ni bàbá ńlá ẹ̀gùn wá sáré gidi, á jẹ́ pé olówó ni bàbá ńlá ẹ̀, á jẹ́ pé olówó ni bàbá ńlá ẹ̀. Ẹṣin, àwọn olówó ló ń gun ẹṣin láyé àtijọ́. Bẹ́ẹ̀ ni, á jẹ́ pé atọ́ba tẹ́lẹ̀ ni bàbá ńlá ẹ̀. Bẹ́ẹ̀ ni, á jẹ́ pé ọmọ wa ọmọ ẹkùn ni. Bẹ́ẹ̀ ni, kì í ṣe anyhow person ló ń gun ẹṣin láyé àtijọ́. Kì í ṣe anyhow person ló ń gun ẹṣin láyé àtijọ́. Kò sí mọ́tò. Queen Victoria tó wá colonize wa, kò tíì sí car nígbà tí Queen, ẹṣin ló ń gùn. Ó ní story kan tó sọ pé Queen Victoria lọ sí cinema, ẹṣin tó gbé lọ, ẹṣin yẹn yọ̀, ó wá gbé Queen ṣubú. Ẹ lọ ka story yẹn dáadáa. So, nǹkan tí mo dẹ̀ tún sọ, bóyá tó bá dẹ̀ tún dùn yín, màá tún tún sọ. Mo ní tí a bá fẹ́ ṣe security nílẹ̀ wa, ìgbà yẹn ọ̀rọ̀ voice message ò mà tí ì jáde o. Mo ní tá a bá fẹ́ security, mo ní Ìbà Gani àti olóyè kò sígbà tí wọn ò ní jọ ṣiṣẹ́ pọ̀. Mo ní torí pé Ìbà Gani is Ààrẹ Ọ̀nà Kakanfò. You cannot remove this thing. Téèyàn bá ti wà, ṣé ẹ rí, àwọn kan máa ń pa àwọn kankan ní illusion. It's just like bí mo ṣe wà ń sìn ọ̀rẹ́ mi kan, àwọn position kan wà, governor kinní kan, ìyẹn constitution ilẹ̀ Yorùbá, wọn kì í yọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìtànà kinní ni. Ẹ lọ bèrè, ẹ lọ bèrè nílẹ̀ káàárọ̀ àjíire. Mi tiẹ̀ fẹ́ lo èdè Yorùbá yẹn mọ́. Nílẹ̀ káàárọ̀ àjíire, ẹni tó bá ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó máa kú sórí oyè yẹn ni. Ìdá kó fọwọ́ rọrí kú ọkọ lọ sógun. Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ ṣí ogun. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣí ogun. Ààrẹ Ọ̀nà Kakanfò kò kì í ṣí ogun. Ààrẹ Ọ̀nà Kakanfò kò gbọ́dọ̀ fi owó ara ẹ̀ pé ogun. Ọba ló máa ṣígun fáàrẹ Ọ̀nà Kakanfò. Táàrẹ Ọ̀nà Kakanfò bá dẹ̀ ti wọnú ogun, kò gbọ́dọ̀ kúrò nínú ogun yẹn ọ̀ǹtí tógun yẹn bá hẹ́ǹdì. Ìdí nìyẹn ìgbà tí Abíọ́lá fi lọ, tó sọ pé Abíọ́lá gbọ́dọ̀ padà wálé torí crisis tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, pé èèwọ̀ ni, Abíọ́lá must return, torí pé ogun náà nígbà yẹn, àwọn èèyàn ń riot, wọ́n ń jà. So Abiola needs to come and face that cause because orí Abiola ni cause yẹn ti bẹ̀rẹ̀. Abiola ó dẹ̀ gbọ́dọ̀ gba mandate yẹn ọ̀ kó bá lọ. That is what Ààrẹ Ọ̀nà Kakanfò náà fi ń pè wọ́n lákọni ni wọ́n. Gbogbo aládẹ mọ̀ yẹn. So Gani OPC ó ti yàtọ̀ sí Gani Ààrẹ Ọ̀nà Kakanfò. Bóyá ẹ gba nǹkan tí mo sọ, bóyá ẹ gba nǹkan tí mo sọ, reality, àwọn ipò kan máa ń wà tó yẹ pé téèyàn máa ń dé, ó máa gbé ẹ sí àárín àwọn ọba, á gbé ẹ sí àárín àwọn ìjòyè, á gbé ẹ sí àwọn àárín àwọn high people. Gani, ìgbà ọ̀rọ̀ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá lọ study. Bó fẹ́ wọ Brazil, the same honour tó ń fún Ọ̀nìrìṣà òun ni wọ́n ń fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Bíbélì tẹ́ẹ̀dẹ̀ gbé dání, ó ní no man receive anything except from above. Nǹkan tọ́lọ́run bá ti kọ mọ́yàn ló máa ń délé ayé ṣe. Nǹkan tí Ọlọ́run bá kọ mọ́yàn ló máa ń délé ayé ṣe. Ìgbà tí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tó nawọ́ sí Ọ̀nìrìṣà, gbogbo wa à ń bu pé ó rí Ọ̀nìrìṣà fín, wípé ó lọ sọ́dọ̀ ọba Haúsá. Ojú tí máa yẹn fi ń wo Ọ̀nìrìṣà ni pé Adéyẹyè táwọn jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò fi ojú ọba yẹn kò fi wò ó, but level yẹn ti yàtọ̀. Mo sọ ọ̀rọ̀ kan fólúwo ńgbà kan, mo ní normally Olúwo, kò sẹ́ni tó mọ̀ ẹ́, you are nobody, but àwọn ancestors tó ń yẹ̀yẹ́ yìí, àwọn ló jẹ́ kó o lè tí bólúwo ṣe wà ń sìn. Bí Mike Adenuga ṣe ní owó tó yẹn, tó jẹ́ multimillionaire, tí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá multimillionaire, adúpẹ́ pọ́lọ́run fún wa láwọn ọba àwọn wa tọ́lọ́run kẹ́, Jimoh Ibrahim. Àwọn ibì kan máa wà tó jẹ́ pé wọ́n máa wọ̀, tó dẹ̀ jẹ́ pé bólúwo ò ṣe lówó yẹn, torí pé Olúwo kàn jẹ́ ọba, wọ́n dẹ̀ máa fún Olúwo ní iyì Kábíyèsí o, wọn ò lè pa wọn yẹn kábíyèsí. Kọjọ wà níbi occasion, tó bá fẹ́ introduce Olúwo, wọn á ní kábíyèsí, kádépẹ́ lórí. Ṣé mo you did you see the honour now? Mo wá sọ f'Olúwo pé àwọn ancestors yìí tó ṣe tó gbé ẹ síbi tó wà, àwọn ló wá ń yẹ̀yẹ́. Láti nǹkan tó ń pè ní ìwà ọ̀dàlẹ̀ nìyẹn. Muhammed ò create any throne, Jésù ò create any throne, àwọn baba ńlá wa ló create throne. Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń sọ yìí, àwọn baba ńlá wa ló dá sílẹ̀. Ifá ló create ẹ̀, because anything traditional institution tí àwọn baba ńlá wa bá create, Ifá ló máa ń béèrè kó tó ṣe. À ń ṣe Christian nígbà tí wọ́n ṣe, à dẹ̀ ń ṣe Muslim. Mo dẹ̀ sọ ń gbà yẹn pé ẹ jẹ́ ká máa respect traditional institution wa. Ṣé nǹkan tí mo sọ burú ni? Pé let's respect our traditional institution. Àwọn traditional institution kan wà tó jẹ́ pé ègún wà pẹ̀lú ẹ̀, that when you do some things, it's bringing curses. Gbogbo eléyìí la ò understand. Ipe anybody tó bá ti wà lórí traditional institution, let's respect that person. Kó tó di pé ọ̀rọ̀ voice message jáde, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí látàárọ̀, before voice message, òun ni gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo dúpẹ́, bàbá mi Simeon. I know you've been following me for even before I created this page. Ìgbà tí mo ti wà ní old page mi láti dìjọ wà kó tó di pé mo ṣí page eléyìí. So kí ni mo ń try láti sọ ni pé traditional institution wa, ẹ jẹ́ ká respect ẹ̀. Mo dẹ̀ sọ ń gbà yẹn pé ẹ jẹ́ ká mú sentiment kúrò ní gbogbo nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká face reality. Kò sí bí tí olóyè Ìgbòho bá fẹ́ ṣe security nílẹ̀ wa, òun àti Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ pọ̀. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe. Kò sí bí ní South West àwọn governors wọn ò lè forí Ààrẹ Ọ̀nà Kakanfò kí wọ́n lọ bá Sunday Ìgbòho. Kò possible, kò possible. Kò dẹ̀ sí nǹkan tó fi rí bẹ́ẹ̀ ni pé position tó ń hold, ipò tó wà ní, kì í ṣe for anything, kì í ṣe bóyá torí pé ó lówó àbí nǹkan kan. Ipò yẹn ni wọ́n ń respect bọ́ lára. Àwọn àlàyé tí mo máa ṣe nìyẹn o. Tó wá di pé ẹ wá lọ create show, ẹ wá lọ pè ya arúgbó kan kó máa wá bú mi. Bẹ́ẹ̀ ni pé torí pé mo ti sọ pé Arigidi nìyá mi, so Arigidi tí ìyá mi jẹ́ yẹn, mi ò wá mọ ìtàn Arigidi. Mi ò mọ ìtàn Arigidi, mi ò lè sọ ìtàn Arigidi lọ títí, ṣùgbọ́n mo mọ ilé, mo mọ oríkì Ọlánìpẹ̀kun. Torí tá a bá lọ sílé ńgbà tá kéré, tá a bá ti dáyà sẹ́, àwọn ìyàwó ilé máa taṣọ, wọ́n máa taṣọ sílẹ̀ báyìí tó máa kì wá. Daddy mi á ti fún wa ní ₦50 tuntun tá a máa ń fi sórí aṣọ fún wọn. So mo moríkì ọlá, mo ṣe moríkì Ọlánìpẹ̀kun ni mo moríkì Ládó Tẹlẹ́gàn. Tí n bá ń bá àwọn ọmọ Ọlánìpẹ̀kun sọ̀rọ̀ ńsìn, mo máa oríkì máa fi ń pàdé wọn. Máa sọ pé ọmọ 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 Ọlánìpẹ̀kun arọ̀ mi níjòyè, máa bẹ̀rẹ̀ sí ní kì wọ́n. Tí n bá dẹ̀ fẹ́ bá ọmọ Adó Tẹlẹ́gàn sọ̀rọ̀, màá kì wọ́n, torí pé ibi méjèèjì ẹ mọ bọ́n ṣe ń ṣe láyé àtijọ́ náà. So tó bá jẹ́ pé nǹkan tí mo wá sọ nìyẹn tó wá bí yín nínú ẹ, it's just like èèyàn sọ òótọ́ and you get offended, and that is the truth, that is the reality, that is the reality. Reality ni. And reality tó dẹ̀ tún wà bẹ́ẹ̀ ni pé gbogbo wa la mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ ta wà yìí, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, tí ọba gan bá fẹ́ ṣe àwọn nǹkan tó bá fẹ́ declare curfew, á lọ sọ fún gọ́ọ̀mẹ̀ntì. Ọba ò kàn lè sọ pé à kò ní sí pé wọ́n fẹ́ ṣòro kéèyàn má jáde. No. Láyé àtijọ́, ìgbà táwọn náà kéré, wọ́n máa ń lu aago kéré o kéré o, bọ̀ ọba máa lọ sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Gọ́ọ̀mẹ̀ntì máa gbà, torí Nigeria government support culture. Gọ́ọ̀mẹ̀ntì á support. Ọba ò lè dédé pàṣẹ pé kéré. Ayé àtijọ́, ọba ní ẹ̀ṣọ́ ìlú, ó lè ní kí ẹ̀ṣọ́ ìlú lọ ṣe anything, ṣùgbọ́n nísìnyí ọba ò lè sọ pé kí ẹ̀ṣọ́ ìlú lọ ṣe anything anyhow. Ọba must to work with government.
Ó wà lára nǹkan tá a ṣe ń sọ pé tá a bá gba Yorùbá nation, àwọn ọba wa, wọ́n á lè padà sí ààyè wọn, àwọn náà á lè lẹ́nu. So tí ọba ò bá dẹ̀ lẹ́nu náà, Ààrẹ Ọ̀nà Kakanfò kò kàn lè déédéé da àwọn èèyàn sínú igbó pé kán lọ máa jà, kò pọ́ sí. Tó bá ṣe náà ní Nàìjíríà, wọ́n máa ní treason ni. Olóyè Ìgbòho tó jáde, kí ló padà ṣe? Kí ló padà ṣẹlẹ̀ sólóyè? Ẹ jẹ́ káwa náà learn. Let's learn from our past. Kí ni wọ́n padà lọ ṣe ní Gàngàn? Ṣé wọn ò lọ ṣá àwọn èèyàn mọ́lé ní Gàngàn nígbà náà? Ṣé wọn ò lọ ṣá àwọn èèyàn mọ́lé? Wọn ò jó lé epo ní Gàngàn, àbí wọn ò jó palace ọba Ìgàngàn? Kí ni gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe fún wọn? Àwọn tó lọ tó pa, àwọn tó padà retaliate. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún wá èmi Sunday tí n bá ń ṣe orí tó yọ. Gbogbo ilé mi lèmi rò tí mo ṣe sọ pé time tá a wà yìí, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe é o. Ìjà ọgbọ́n ló wà ńlẹ̀ yìí o. Christian lẹ́pẹ́ra yìí o, Muslim lẹ́pẹ́ra yìí o. Nínú ìwé Oníwàásù, wọ́n sọ pé ìlú kan wà, ìlú yẹn ní nǹkan ogun gan. Ìlú kan wà, ìlú yẹn ò ní nǹkan ogun. Ìlú tó ní nǹkan ogun, ìlú tí ò ní nǹkan ogun, ó padà kó ìlú tó ní nǹkan ogun lẹ́rú o. Kí náà ní ìlú tí ò ní nǹkan ogun fi ṣe? Wọ́n ní ìlú tí ò ní nǹkan ogun, ó lo ọgbọ́n. Ọgbọ́n ní ìlú yẹn padà fi. Àwọn tá à ń bá jà lé ní, wọ́n ní connection jù wá lọ, wọ́n ní international connection worldwide. So tẹ́ bá fẹ́ dojú kọ this type of people, ọgbọ́n lẹ máa fi ṣe, ọgbọ́n ni ẹ máa fi ṣe. Mo sọ nǹkan kan, mo ní àwọn òyìnbó, wọ́n gbà tí wọ́n dé tán fẹ́ kó wa lẹ́rú, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ orúkọ ilẹ̀ wa ní orúkọ òyìnbó. Omi òkun, wọ́n sọ òkun ní ocean. Wọ́n ń pe ọ̀sà ní lagoon. Wọ́n wá ń pe Èkó ní Lagos State. Ìdí nìyẹn tán ṣe lè máa sọ fake story fún wa pé àwọn ará Benin ní Nàìjíríà bí ló wá tẹ Èkó dó. Báwo boná gbà? Kò tí ì sí ọ̀nà, kò tí ì sí mọ́tò. Ọkọ̀ ojú omi wo náà sail dẹ́kọ̀ọ́? Ìtàn Èkó, mi ò sọ̀tàn Èkó lé ní, because ìtàn tífá sọ ni pé Ajé Olókun ló lọ tẹ Èkó dó láti òde Ìbíní. Láti adé rí pé ìtàn yẹn accurate because orí omi ni wá sẹ́kọ̀ọ́. Benin Nàìjíríà kò sómi bẹ́ẹ̀. Benin Nàìjíríà ò jẹ́ Benin tẹ́lẹ̀, Ìgòdòmí Ìgòdò ló ń jẹ́. Colonial ló tún sọ ní Benin, torí pé wọ́n fẹ́ da orí ìtàn yín kodò ni. Mo sọ nǹkan kan lénìí, tẹ bá ń sọ pé Niger State lénìí, kò sí nǹkan tó ń jẹ́ Niger State. Ìpínlẹ̀ Ọya òun ni Niger. Nàìjíríà, ìlú Ọya ni. Òyìnbó dàrú mọ́ wa lójú ni. Ṣèbí Niger area, ṣèbí River Niger lọ́nà fi sọ wá lórúkọ. Kí làwọn bàbá wa ń pe River Niger? Odò Ọya. So which means pé àwa ọmọ káàárọ̀ àjíire, àwa la ní Nàìjíríà. Odò Ọya, àbọ̀yẹ̀bọ̀ ṣiṣẹ́ ìyá mi, odò Ọya, òyìnbó sọ ní River Niger. Ńgbà tá a wà ní school, ẹjọ́ ẹni mélòó ló rántí ńgbà tá a ṣe exam? Who discover ní River Niger? Mungo Park. A fi ṣe exam ní school, a fi ṣe exam ní school. Who discover River Niger? Mungo Park. Who discover River Niger? Mungo Park. Odò Ọya táwọn bàbá wa kọ́, omi tí wọ́n ń pè ní orúkọ ìyálàyà wa, táwọn bàbá wa gba etí ẹ̀ kọjá, tí Ifá sọ pé Ọ̀rúnmìlà ó kó àwọn bàbá wa cross láti odò Ọya, ó gbé wọn cross odò Ọya lọ sí apá kejì, tí Ifá sọ ìtàn yẹn. Tẹ bá dẹ̀ wo odò Ọya, ẹ lè fi wé Red Sea, because odò Ọya bá lọlẹ̀, ẹ máa máa rí sàlẹ̀ ibi tí wọ́n lè rìn ni. So ẹ má sọ pé kò dàbí Red Sea. Red Sea, àyè máa ṣe ṣó lórí Red Sea. Báwọn ọmọ Israel ṣe gba Red Sea kọjá yẹn, a fẹ́ analyse ẹ̀. Yes, because Red Sea is one of the deepest sea in the world. Ṣé àwọn ọmọ Israel wá bẹ́ sínú Red Sea ni? Gbogbo ala Red Sea deep ju London Underground lọ. Nǹkan táwọn ọmọ Israel fi gba Red Sea kọjá yẹn, a sì máa analyse ẹ̀, but kì í ṣọ̀rọ̀ ṣó èní. So a ṣe exam tó sọ pé odò Ọya o, wípé Mungo Park kan o, òun ló ẹ̀ṣẹ̀ wá tó ẹ̀ṣẹ̀ wá rí odò Ọya, wípé ó ń sail, ó ń sail, ó ń sail, ó gba orí omi yẹn títí títí ó fi wá sọ́dọ̀ wa, tó fi wá discover ọ̀dọ̀ wa.
Tá a dẹ̀ ṣe ní school pé who discover River Niger àní Mungo Park. Is that not fraud? So Nigeria lẹ́nìí, the word Nigeria is Ọya, àdúgbò, agbègbè Ọya. Ìtumọ̀ Nàìjíríà lédè òyìnbó nìyẹn. Tí wọ́n bá sọ River Niger ní tó bá yẹ pé odò Ọya ni wọ́n ń pè ní River Niger, tó dẹ̀ sọ pé Nigeria means Niger area, it means na tá a bá fẹ́ tú sédè wa, Niger State should be called ìpínlẹ̀ Ọya, bá ṣe ń pe Lagos State ní ìpínlẹ̀ Èkó. That is another decolonization. Yes, Niger State should be called ìpínlẹ̀ Ọya and Nigeria should be called agbègbè Ọya, orílẹ̀-èdè agbègbè Ọya. Tó bá fẹ́ tú lédè wa, we are not supposed to be saying orílẹ̀-èdè Nàìjíríà mọ́. No, because a bá sọ pé orílẹ̀-èdè Nàìjíríà, we are repeating the same colonial term ni. Orílẹ̀-èdè agbègbè Ọya, that is the right name. Ẹ jọ̀ọ́, tí n bá wrong, ẹ correct mi, because orúkọ tí àwọn tó nílẹ̀ tó ń sọ bẹ̀ nìyẹn. Tá a bá fẹ́ yí orúkọ Nàìjíríà padà lénìí, orílẹ̀-èdè agbègbè Ọya òun ló yẹ kó máa jẹ́. Kò yẹ kó máa jẹ́ Nàìjíríà, kò yẹ kó máa jẹ́ Nàìjíríà, torí òyìnbó ló change ẹ̀, cause colonial master fẹ́ gbalẹ̀ yín. Wọ́n dẹ̀ láti wá àwọn orúkọ tuntun tuntun fún ilẹ̀ yẹn so that ẹ̀yin tẹ́ ní ilẹ̀ yẹn, you will not know the story of that land. And that's why tó ń sọ pé kẹ́ má mọ kankan nípa Ifá, tó fi gbé Bible wá fún yín. Bible rẹ̀ sọ̀tàn yín. Mo gbọ́ pé àwọn missionary, gbogbo ìtàn tá a pa, ìtàn ìṣẹ̀dálẹ̀ wa tá a lọ ń kà, wọ́n láwọn missionary ló kọ. Mo ṣẹ̀ṣẹ̀ tún gbọ́ yẹn bíi 2 weeks ago. Wọ́n láwọn missionary, mission mi, ẹni tó ní èròǹgbà. Báwo ni missionary ṣe máa wá kọ? Missionary náà ló kọ gbogbo ìtàn ìṣẹ̀dálẹ̀ wa sínú ìwé fún wa. Nígbà tó ń kọ tán, wọ́n dẹ̀ sọ pé èyí tó jẹ́ ojúlówó àtẹnudẹ́nu tifá ká má gbọ́ mọ́. Bíbélì náà àtẹnudẹ́nu nìkan tó kọ síwèé. So it is easy for colonial láti tún ìtàn yín kọ. Secondly, ṣe mọ̀ pé ìsìn gbogbo show tí mo ti ń ṣe látàárọ̀ ni based on the call of peace tí mo ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ voice message jáde, ìjọ yẹn ni mo ti sọ pé èmi ò ní dá sí ọ̀rọ̀ Ìbà Gani mọ́. Tí ì bá ń ṣe kíní tí mo play yìí, I wouldn't have got myself involved in this. Sit don look, mo fẹ́ máa ṣe ibi tó bá já sí kó já sí, because mo ti call for peace. Wọ́n dẹ̀ ní àwọn fẹ́ máa bára wọn jà. Wọ́n lọ́ọ̀ ní ìrìṣà ti dá sí. Tọ́ọ̀nì ìrìṣà bá pè wá, tó bá pè wá, tó bá pè olóyè àti Ìbà Gani pé kí wọ́n settle, tí wọ́n dẹ̀ sọ pé tí àwọn méjèèjì tó dẹ̀ sì ń bára wọn jà, what is, who am I? Ẹjọ́, ta ni mí? Kí ni mo já mọ́? Kí ni mo já mọ́? Ta ni mí? Ọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn, fídíò tí mo ṣe, ó ìwà lórí péjì mi. Mo ní pé from this voice message, ó show pé there have been intruders between these two people. Ipe mi ò dẹ̀ kí ẹ pé mo wá sọ pé mo support Ààrẹ Ọ̀nà Kakanfò, pé Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rọ̀ tó sọ o, mo pọ̀ sí ẹ lẹ́yìn o. Mo ní this matter is complex. Mo ní tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yìí, kò ń ṣe just 17 minutes, you ò lè ṣe pick and choose. Mo ní Ààrẹ Ọ̀nà Kakanfò sọ pé lágbájá sọ báyìí, lágbájá sọ báyìí. Mo á sọ pé àwọn méjèèjì pé wọn ò mà ṣúọ̀ tó fún mi, pé mi ò dá sọ̀rọ̀ wọn mọ́, pé leaders ipe àti 2021 òun ni voice message yìí ti ṣẹlẹ̀. Tẹ́ bá gbọ́ countenance voice message yẹn pé 2021 ni voice message yìí ti ṣẹlẹ̀. Mo ní 2021 ni voice message yìí ti ṣẹlẹ̀. Pé ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti 2021, kò yẹ kí wọ́n keep ọ̀rọ̀ yìí di 2024. Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ láti 2021. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ni olóyè àti ìyá Erelú Ìyá Erelú parí ìjà tó ṣẹlẹ̀ láàrin wọn. Mo ní ìyá Erelú, gbogbo alámọ̀gbà tí ìyá Erelú try láti settle ìjà yẹn fún wọn. Mo nígbà tí ìyá Erelú dẹ̀ try láti settle ìjà yẹn fún wọn, kò pẹ́ sí ni wọ́n lọ board ilé olóyè, táwọn DSS tí wọ́n lọ board ilé olóyè. Mo nígbà tí àwọn DSS náà board ilé olóyè ńgbà yẹn, gbogbo wa la rí fídíò tó wá láti Benin Republic, tí àwọn ọba Benin Republic tí wọ́n ṣe meeting, tó sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ló pè wọ́n pé káwọn ṣe meeting bí wọ́n ṣe ní gbé olóyè lọ sí, bí wọ́n ṣe ní deport olóyè padà sí Nàìjíríà. Mo ní so ọ̀rọ̀ tó wá wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kán bá wa dá sí. Nǹkan tí mo máa sọ nìyẹn o. Tó bá dẹ̀ jẹ́ nǹkan tí mo sọ tí mo tún fi ṣẹ̀yìn nìyẹn, tí mi ò sọ pé ẹ máa bára yín jà lọ. Mo dẹ̀ analyse ẹ̀ pé Ọ̀sanyìn àti Ọ̀rúnmìlà, pé a kà nínú Ifá pé wọ́n jọ ṣe kàńtà, wọ́n jọ bára wọn jà. Ògún àti òrìṣà ńlá, wọ́n jọ jà, páwọn baba ńlá wa jìjọ jà rí. Ta ni mo tún sọ lọ́jọ́ yẹn? Ṣàngó, Ọbalúayé àti Èṣù, pé wọ́n jọ jà, pé ṣùgbọ́n gbogbo wọn padà wá di ọ̀rẹ́, gbogbo wọn tún padà wá unite, wípé ìjà tó ń ṣẹlẹ̀ láàrin olóyè lẹ́ni àti Ìbà Gani ó, they can still become the best friend, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ bá kó sáàrin wọn gan, ẹ̀yin lẹ máa wá di oníyẹ̀yẹ́. Àti rírú ẹ̀ dáadáa. Ọkọ̀ anufa wọ́n ní pé Ọ̀sanyìn ó lọ gbé oògùn sí ibi tí Ọ̀rúnmìlà máa ń gbà kọjá, torí Ọ̀rúnmìlà máa ń sọ pé oògùn, Ọ̀rúnmìlà ò like oògùn, ó dẹ̀ máa ń bú ológun. Ọ̀sanyìn dẹ̀ fẹ́ proof fún Ọ̀rúnmìlà pé ah, oògùn yìí sẹ́, ẹbọ kẹbọ wo ló gbójúlé? Oògùn lágbára jù ẹ lọ. Ọ̀sanyìn wá lọ gbé oògùn síbi tí Ọ̀rúnmìlà máa ń gbà kọjá. Ọ̀rúnmìlà wá dífá, Ifá wá ní kí Ọ̀rúnmìlà má gba ẹnu ọ̀nà yẹn, kó máa gba bòmíì. Ó dẹ̀ lóye ọjọ́ tó oògùn yẹn gbọ́dọ̀ lù. Bí Ọ̀rúnmìlà, bí oògùn yẹn ò ṣe mú Ọ̀rúnmìlà nìyẹn. Ifá ń sọ fún wa, Ifá explain nǹkan tó ti ṣẹlẹ̀ ní ayé àwọn baba ńlá wa, káwa náà ká fi learn, káwa náà má padà ṣe bẹ́ẹ̀ mọ́. Mo dẹ̀ níbọ̀ lẹ́ẹ̀ni yìí náà, Ọ̀rúnmìlà àti Ọ̀sanyìn, they are together, because ẹ bá lọ dífá, ìgbà míì Ọ̀sanyìn lọ̀rúnmìlà máa rán níṣẹ́. Tó bá sọ pé Ọ̀sanyìn ní kẹ́ lọ bọ, òun ló ránṣẹ́ nìyẹn. Tó bá rán Bàtálá níṣẹ́, òòṣà ńlá ló ránṣẹ́ nìyẹn. Mo ní so torí ìjà tí wọ́n jà tí wọ́n tún padà sowọ́pọ̀, òun náà fi build strong nation, pé tó bá jẹ́ pé ńgbà yẹn Ògún lọ dá tiẹ̀ ńlẹ̀, Ṣàngó lọ dá tiẹ̀ ńlẹ̀, Ọbàtálá dá tiẹ̀ ńlẹ̀, pé ó possible ìgbà táwọn colonials dé kan rí wa kọ́ńkà ká má níran mọ́lẹ̀ ní. Mo ní bọ́ nítorí pé wọ́n jọ unite nígbà yẹn, òun ló fà á tí wọn ò fi rí wa mú. Ẹ jọ̀ọ́, kí ni mo wá sọ tí mo fi jẹ̀bi inú ọ̀rọ̀ tí mo sọ? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ibi tí mo ti jẹ̀bi, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi pé mo pe ìpè àlàáfíà. Mo ti ní mi ò ní dá sí ọ̀rọ̀ àwọn méjèèjì mọ́. Àwọn bàbá máa ń sọ pé àríṣe làríkà, àríkà ní bàbá ìrègùn. Bẹ́yìn ṣe ń pariwo, ojú tẹ̀yìn fi ń wo lójú tẹ́lòmí máa fi wò. Àwọn ọba tó wà ní Benin Republic, ojú wo lẹ fẹ́ kán máa fi wò yín sìn? Abẹ́ rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà àwọn náà ò gbọ́. Tó bá di ọjọ́ míì tí kankan bá ṣẹlẹ̀ sẹ́yìn ọmọ èèyàn wa kankan ní Benin Republic, ǹjẹ́ àwọn èèyàn wa nílé lè kù gìrì lọ bá àwọn yẹn pé ẹ jọ̀ọ́ ẹ gbà wá? Nígbà tẹ́yìn tẹ́ wà nílé bá ń bára yín po wàhálà, ǹjọ́ máa take yín serious? When you are doing things, think of others. I can deal with people. Àwọn tí wọ́n dẹ̀ pera wọn ní pásítọ̀ àbí nǹkan kan, At least no Sermon of the Mountain tí wọ́n ní Jésù sọ ní Bible, ó ṣáà ní "Blessed are the peacemaker", àbí kò sí mbẹ̀? So if you call yourself a pastor and you cannot be a peacemaker between two people, tó jẹ́ pé òun dáná sun ọ̀rọ̀ yẹn all because of you want followers, you want people to hear your voice. Ẹ jẹ́ kí gbogbo wa ro posterity. Me, I think of my prosperity because I know one day I'm going back to Olódùmarè and I'm going to account for everything I do. So kọta gbé dání kò fàyè gba irọ́, kò lè gbà ká gbé take side. Mo dẹ̀ tún sọ lọ́jọ́ yẹn, mo sọ, mo ní my page, mo lè fi gbé fídíò Gani Adams tó bá ṣe nǹkan tó dáa, tó lóye bá ṣe dáadáa, máa gbé. Tí Gani Adams bá ṣe nǹkan tó dáa, máa gbé. Ìgbà tẹ́ ń jà, ẹ̀yin lẹ jẹ́ kí n lọ sí, mi ò lọ sí péèjì Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n mo ní mo rí nǹkan tí mo like láàrẹ Ọ̀nà Kakanfò ń ṣe. Ó ń gbé ìṣẹ̀ṣe ga, ó ń gbé ìṣẹ̀ṣe ga. That's why tí ọ̀rọ̀ yẹn ń dùn èmi ní ọkàn, mo dẹ̀ sọ́ọ̀rì láti sọ lé ní ọba tí mo respect ni. Ẹ̀gbin tó ń kun ọba yẹn lórí íńtánẹ́ẹ̀tì tó máa ń dùn mí, torí mi ò mọ nǹkan tó wà ń di ọ̀rọ̀ yẹn. Ọba Saheed Elégùṣì, ẹ rí pé mo ti lo péjì láti fi sọ̀rọ̀ ẹ̀ promote kábíyèsí yẹn. Mo wò, is a young man, but tó fún culture wa ní tó ń promote culture, tó dẹ̀ dìṣẹ̀ṣe mú. Anybody tó bá ti wà lórí traditional institution àwọn baba ńlá mi, tó bá ti respect ìṣẹ̀ṣe, kì í ṣọ̀tá tèmi o. Ẹ̀yin lè ní nǹkan against ẹ o, mi ò lè ní nǹkan against anybody. I cannot have anything against such person. I can never have anything against such person. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan from that voice message, màmá tó sọ̀rọ̀ tó bá sọ pé bàbá àwọn kẹrin ló wá sá, bàbá àwọn kẹta ló wá sáré gidi, táwọn di ọmọ Arigidi, tẹ̀dẹ̀ wá ń sọ pé bóyá great great grandfather Gani náà ló wá sáré gidi, tó dẹ̀ jẹ́ ọba ní níbi tó wà, torí tí ìwà ẹ̀ wá da tí kábíyèsí wá fún ní tó wà ṣẹ́jọ́, kí lẹ fi yàtọ̀ síra yín? Kí lẹ fi superior sí? Tẹ bá wá sọ pé ilẹ̀ Núpé ló ti wá, àwa tún wá ń fi yé yín pé àwọn ọmọ Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run ló ní Núpé. Ikú tí kò gbọdọ̀ pa tán máa ń pe àwọn ará Ọ̀yọ́, Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run ló ní oríkì yẹn. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, àwọn ni òun gangan ni ikú tí kò gbọdọ̀ pa. Wọ́n ti sọ ìdí ìgbà tó ń ṣe ọ̀gbọ̀gbọ̀ àrùn, ó ṣe àrùn dójú ikú nínú Ifá, kò wá kú mọ́ kó tó di pé ó wọlẹ̀ tó fi lọ. Òun náà ṣe máa ń pè é ní ikú tí kò gbọdọ̀ pa, àrùn tí àrùn ò gbọdọ̀ ṣe. Kì í ṣe Ṣàngó Aláàfin ní ikú tí kò gbọdọ̀ pa. Ṣàngó tó jẹ́ olú èǹpe Àdó. Mo sọ kínní yìí pé ẹ máa máa discriminate somebody like Ibrahim Chatta tó ní tó carry gene Ṣàngó, tó jẹ́ pé tó bá ti wọnú ẹ̀mí, ẹ máa rò bóyá Ṣàngó ló ń sọ̀rọ̀. Ẹ máa discriminate àwọn ọmọ Ọ̀ṣọ́ Òṣì, Ọ̀ṣọ́ Òṣì tó jẹ́ pé bàbá Ọ̀ṣọ́fà Ègùn ni bàbá Ọ̀ṣọ́fà náà, orúkọ Ọ̀ṣọ́ Òṣì ni Ọ̀ṣọ́fà. Ẹ máa sọ pé àwọn Ègùn, ẹ máa bẹnu àtẹ́lù wọn. And these people are descendants of the irúnmọlẹ̀, àwọn irúnmọlẹ̀ ńlá tó bá ka irúnmọlẹ̀ ńlá 16, Ọ̀ṣọ́ Òṣì wà lára wọn, àwọn ọmọ Ègùn wà lára àwọn ọmọ irúnmọlẹ̀ ńlá. Ẹ dẹ̀ máa bọ ẹnu àtẹ́lù wọn, ẹ máa wá pera yín ní fake identity tí colonial create pé wọn kì í ṣọmọ Yorùbá. Tí colonial ò bá sọ yín ní Yorùbá, orúkọ wo lẹ máa máa jẹ́ lẹ́ni? Ṣé ẹ máa pera yín ní Yorùbá ni? That's the question. If colonial did not change your name to Yorùbá, ṣé ẹ máa pera yín ní Yorùbá? You wouldn't have called yourself that name. Colonial ló create ẹ, just like colonial pè yín ní Nàìjíríà tí mo sọ ń sìn pé ilẹ̀ agbègbè Ọya òun ló yẹ kó máa pe Nàìjíríà, orílẹ̀-èdè agbègbè Ọya ló yẹ kó máa jẹ́, kì í ṣe Nàìjíríà. Ẹ máa bu ẹnu àtẹ́ lu àwọn tó jẹ́ pé kí lẹ máa fi mọ culture yín? These people practice your own culture and tradition. Àwọn tó reject orúkọ Yorùbá, that doesn't mean they are no more part of us. So Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, òun gangan ni wọ́n máa ń pè ní ikú tí kò gbọdọ̀ pa. Òun gangan ni àrùn tárùn ò gbọdọ̀ ṣe. Òun gangan ni Olúkòso Aládò. Ṣàngó Aláàfin Ọ̀yọ́, ìyá ẹ̀ Tòrò Tòròmádé, ọmọ ìdílé Ṣàngó Tẹ̀là Òkò ní orúkọ ẹ̀. Ìran Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run ló ti wá, torí pé ìyá ẹ̀ Ṣàngó ni wọ́n ń bọ nílé ìran ẹ̀.
Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, òun ni òrìṣà Tápà látijọ́. Tápà lè ń pe òun ni òrìṣà wọn. Òrìṣà yìí, òun ni Ṣàngó Aláàfin ń bọ. Àkóṣe Ifá tí wọ́n náà ṣe fún Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, Ṣàngó Aláàfin Ọ̀yọ́, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe bíi exactly bí Ṣàngó àkọ́kọ́ yẹn tó ń yọná lẹ́nu, òun náà ṣe bẹ̀rẹ̀ sí wá fi gbogbo oríkì wọ́n ní tó bá ti ń ṣe, tó bá ti fi oríkì Ṣàngó àkọ́kọ́ yẹn kì í gbẹ̀yìn ni ṣe understand energy ẹ̀ ó flow, energy Ṣàngó àkọ́kọ́ yẹn wọ́n máa fi kì í. That's why tán ṣe ń pe àwọn ọmọ Ọ̀yọ́ ní ikú tí kò gbọdọ̀ pa, àrùn tárùn gbọdọ̀ ṣe. Oríkì yẹn, oríkì ilé ìyá wọn ni. Ìyá wọn òun ni ọmọ Ṣàngó àkọ́kọ́ tó bí Tẹ̀là Òkò. Ọmọ tí kú tí kò gbọdọ̀ pa, àrùn tárùn gbọdọ̀ ṣe yẹn, ìyá wọn ló ní oríkì yẹn, wọ́n dẹ̀ fi ń pè wọ́n bẹ́ẹ̀ dọ̀la. So tí bá wá pe Gani ní ọmọ Ọlánìpẹ̀kun Arọ̀mìnìjoyè, ọmọ òkìtìbọ̀rọ̀, ọmọ aṣòrógùn bíi ti ọ̀gẹ̀dẹ̀, mi ò sì sọ. Tó bá ń fi oríkì Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run tó fi ń kí àwọn ọba Ọ̀yọ́, tó bá ń fi oríkì Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run tó fi ń kí àwọn ọba Ọ̀yọ́, tó bá ń fi oríkì Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run tó fi ń kí àwọn ọba Ọ̀yọ́, tèmi náà bá fi oríkì Ọlánìpẹ̀kun kí Gani pé ọmọ Ọlánìpẹ̀kun Aròmìnìjoyè, ọmọ òkìtìbọ̀rọ̀, ọmọ aṣòrógùn bíi ti ọ̀gẹ̀dẹ̀, ọmọ atorí ìlẹ̀kẹ̀ ìdólùkù ròde Ọ̀yọ́, ó torí igba lẹ̀kẹ̀ gbólùkù lóde Ọ̀yọ́, tí n bá pè é bẹ́ẹ̀, mi ò sì sọ, mi ò sì sọ. Tẹ bá dẹ̀ ní kó wá kí oríkì bàbá ẹ̀ fún yín, ẹ lọ stọ́dì oríkì Ṣàngó Ayílẹ̀, Ṣàngó àkọ́kọ́. Tẹ bá ti mọ oríkì Ṣàngó àkọ́kọ́, oríkì bàbá Gani nìyẹn. Eléyìí ni màá fi parí ẹ̀ fún yín. Nínú èmi ò close mọ́, èmi àti Gani ò sọ̀rọ̀ rí, but go and find out. Ìgbà tí Gani ń wá ọmọ, wọ́n ní Gani gbọ́dọ̀ padà lọ sórísun, òun láti lọ bọ Ọya, Ọya Òrìrì. Until Gani went to Ọya, àgbà ẹni Gani ṣe ẹ̀rọ náà lọ in his struggle. He should go back to his root. Tí ò bá ní link pẹ̀lú Ọya, ṣèbí Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run lọkọ̀ Ọya, kì í ṣe Ṣàngó Aláàfin. If he doesn't have link with Ọya, ṣé wọ́n máa ní kó lọ bọ Ọya kó tó rọ́nà lọ? Which he did, which he did. Ó lọ sílé Irá, ó lọ síbi tó ya wọlé sí. Ìgbà yẹn ní ọ̀nà tó là fún ẹ̀dẹ̀ ní kì í ṣe. So ọmọ Ṣàngó, ọmọ Ọya ń sìn is an outcast in your land. And most of our táwọn sọ̀rọ̀ lẹ́ni gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa gan tó tiẹ̀ ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ẹlòmíì gan ò mọ identity, ẹlòmíì gan ò mọ bàbá ẹ̀ kẹrin. This is what the damage tí religion ti ṣe fún wa. Bóyá ọmọ Ògún ni ẹ́ ń sìn, o ò mọ̀. Ọmọ Ṣàngó ni ẹ́, o ò mọ̀. Bóyá ọmọ Ọbàtálá ni ẹ́, o ò mọ̀, because religion has made you not to discover yourself. And that's why ẹ̀tẹ́ máa sọ pé ẹnìkan kì í ṣe ọmọ Yorùbá. Kò sí ọmọ Yorùbá nínú wa, ọmọ òrìṣà ni wá. No single ọmọ Yorùbá. Àwọn alálẹ̀ wa ò kì í ṣe Yorùbá. Is a nickname, is a nickname. You cannot reject your original name and call yourself. I'm now saying that Ile, the nickname that foreigner gave to your forefather. Even the Oyo people are not Yoruba. Is a nickname. Because the Oyo are ọmọ òrìṣà. We are all òrìṣà children. Ọmọ irúnmọlẹ̀ ni wá, ọmọ tí olú ìwà bí, ọmọ Ifẹ̀ òòdáyé, ọmọ Ifẹ̀ òòyè làgbò. Orúkọ tá à ń jẹ́ nìyẹn. Ufẹ̀ atápẹmẹ, Ufẹ̀ náà ń pera wọn dọ̀la. Ifẹ̀ lórírun wa, ibẹ̀ láti ṣàn wá. So it's a modern name. Even táwọn Ẹ̀gbá gan reject, táwọn Èkìtì gan reject, tó yẹ pé later later ní gbogbo wọn ìṣẹ̀gbà. Tó bá jẹ́ pé gbà yẹn táwọn náà Ẹ̀gbá náà bá sọ fáwọn ò jẹ́ Yorùbá, tí àwọn Èkìtì náà ò gbà, tí everybody ò gbà, tó jẹ́ pé Ọ̀yọ́ nìkan náà ń pè ní Yorùbá lẹ́nu ẹjọ́, ṣé máa sọ pé ilẹ̀ Yorùbá ní Èkìtì? Ṣé máa sọ pé ilẹ̀ Yorùbá ní kínní? So you don't need to discriminate your own brother. If he is doing something you don't like, that doesn't mean pé ká máa bring down other people and create racism in our own land, which is not good. And if we are doing that, A fẹ́ kí ìfẹ́ jọba nìyẹn. Don't bring down your own ancestor. Ìlú Èǹpe is our own civilization táwọn foreigner tán ti claim mọ́ wa lọ́wọ́ lénìí. Adẹ̀ àwa náà adẹ̀ ń tún story wa kọ. Wọ́n change, wọ́n fẹ́ gba Benin Republic náà, wọ́n fẹ́ gba Benin náà tẹ́lẹ̀ ni, Ọlọ́run ò fún wọn ṣe. Wọ́n ti pín àwọn kan lọ Togo. That's what colonial did, which was never what we used to be today. Àwọn ọmọ káàárọ̀ ajíire tó wà ní Togo ń sìn ẹ sọ fún wọn pé they are not your family. Àwọn míì dẹ̀ wà nú wọn tó jẹ́ ọmọ Ọbàtálá, ọmọ Ògún wà nú wọn, ọmọ Ṣàngó wà nú wọn, ọmọ Ọ̀rúnmìlà wà nú wọn. Wọn ń ṣe bí yín mọ́, outcast ni wọn. Àwọn tó wà ní Benin Republic, ọmọ Ọbàtálá wà, ọmọ Ògún wà, ọmọ bọ́n ṣe jẹ́, bá ṣe jẹ́ ń jẹ́ Ògún, Ṣakin, Ṣàngó, ṣe Ògún, ṣe gbogbo ẹ̀ ní orúkọ táwọn náà ń jẹ́ nìyẹn. They are not your people again. The only people who are your people are àwọn ibi tí wọ́n carve. Even Ìṣẹ̀kírì gan sìn, they are not your people. Ìṣẹ̀kírì are also part of us. Ìṣẹ̀kírì, Èdèkìrì, they are part of us. So nǹkan tí colonial master tó ń fẹ́ kó ṣẹlẹ̀, òun náà ló ń ṣẹlẹ̀. Àwa la ní fún colonial master láyè. Àwa la ní fún colonial master láyè. So tí n bá sọ̀rọ̀ lórí péjì mi, tí ò bá tó bá bọ́ sí àpò nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ má bà mí lórúkọ jẹ́ pé wọ́n fún mi lówó o. Torí tẹ́ ká ní pé ẹ mention mi ní padà wá ṣe show tí mo ṣe yìí. Tẹ́ bá dẹ̀ sọ pé wọ́n fún mi lówó, ó kọ ẹ̀yìn àtọlọ́run. Ẹni tó bá ń ṣe program kò nídìí láti satisfy anybody. Ẹni tó bá fẹ́ change ayé yìí, you don't satisfy people. If you want to change your world, you cannot face the normality. No. My program sometimes ó lè hurt anybody. It may not be what you want to hear, but what we came to is to educate ourselves. Tí n bá sọ pé ẹ má discriminate àwọn Tápà, it's not because of Iba Gani Adams. I'm saying it because they are our own people. Stop discriminating them. You are not Yoruba. Our land kò ń ṣe ilẹ̀ Yorùbá. Tí n bá dẹ̀ sọ pé don't má dọ̀tí Ààrẹ Ọ̀nà Kakanfò, I'm not talking about Gani Adams. I'm talking about the past. I'm talking about that too. Tẹ bá yẹ̀yẹ́ ipò Ààrẹ Ọ̀nà Kakanfò pé à kí ni ìyàtọ̀ náà Ààrẹ Ọ̀nà Kakanfò àti kínní, tó bá yá àwọn Ìlọrin wá sọ pé Álímì gan wá lójú Àfọ̀njá lọ. Bẹ́ẹ̀ ni Gani lè rò pé ẹ̀ ń rí dínkù bọ̀, ẹ̀ ń dọ̀tí Kúrúnmí, ẹ̀ ń dọ̀tí Látòṣà, ẹ̀ ń dọ̀tí Ọ̀yábí, gbogbo àwọn tó ti wà lórí ipò yẹn, Abíọ́lá ni, kí lorúkọ ẹ̀, Bàbá Akíntọ́lá, all the past people sitting on that stool, àwọn lẹ̀ ń dọ̀tí. And that stool should be your pride, because it's not, kì í ṣe ipò tí Gani máa wà forever. Gani will go one day, somebody else will come there. But tí ìgbà tẹ́ bá ti fi ẹnu àbùkù tẹ traditional institution yín, the next generation, they will look down on it. It's just like now, Olúwo ń sìn, torí nǹkan tó Olúwo ń ṣe ń sìn, ká máa wá sọ pé ẹ kí ni ó ń ṣe wọn náà, ọba Ọ̀yọ́ Ìwó gan, who this, ká bẹ̀rẹ̀ sí máa rí dínkù ancestral tool Ìwó. Ẹni tó ń padà bọ̀ ń bẹ̀ ńkọ́? No matter what, don't bring down your own traditional institution. Àwọn òyìnbó wá, traditional institution is your own ancestral civilization. Ẹ mọ nǹkan tó ń pè civilization is part of your civilization. Òyìnbó ló create, colonial ló create president, governor, senator, kò ń ṣe culture yín. Wọ́n wá bring civilization titi yín, wọ́n wá gbé sábẹ́ titi wọn. Ẹ̀yin náà ẹ wá ń bu ẹnu àtẹ́ lu nǹkan titi yín. Tẹ́ni tó wà ń bẹ̀ tó bá ṣe nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ bá sọ̀rọ̀, but don't, ẹ má dọ̀tí civilization, ẹ má dọ̀tí ancestral kìíní yín. Nǹkan táwa dúró fún ní òmìnira ọmọ Odùduwà nìyẹn o. Òjò ní wá ò bá ẹnìkan ṣọ̀tá, ẹni téjì bá rí òun lè jí ń pa o. Àwa ò bá ẹnìkankan ṣọ̀tá o. Mi ò ní nǹkan kan against Sunday Igboho.
Gbogbo everybody ló mọ̀ the way tí mo ṣe fi page yìí, tí mo ṣe fi fight fún Sunday Igboho. Mi ò rò pé mo ti fi fight for anybody like that. Mi ò dẹ̀ rí Sunday Igboho rí, mi ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. So nígbà tí mo fight fún Sunday Igboho, mi ò gba kọ́bọ̀. Ta ni Ọlọ́run? Mi ò rí Ta ni Ọlọ́run rí báyìí. Bó wà tí mo ti bá Ta ni Ọlọ́run sọ̀rọ̀ nílé ayé mi, rò pé ó ti tó 10 times. Kó tó di pé saga Ta ni Ọlọ́run ṣẹlẹ̀ gan, èmi àti ẹ̀ ò tiẹ̀ communicate for a very long time, but everybody see what I did during Ta ni Ọlọ́run time, tó yẹ pé mo tún sick, mo sick lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. Nígbà tó ń release Ta ni Ọlọ́run tán, àkíní ẹ̀ṣẹ̀ wá sẹ̀ sí mi lára, 2 weeks mo fi sick. Mi ò mọ Ta ni Ọlọ́run rí o, mi ò rí Ta ni Ọlọ́run rí o, mi ò rí Ta ni Ọlọ́run rí. Ṣùgbọ́n mo wò pé ojú ò gbọ́dọ̀ tí for the risk tí Sunday Igboho náà take, gbogbo wa náà láti máa support wọn and láti máa encourage wọn. Wọ́n sọ pé mọ̀jà mọ̀sá la máa máa kíkanjú lógun. So Sunday Igboho, a need láti bẹ̀rẹ̀ sí máa endanger life ẹ̀, because ẹ̀yin tẹ́ ń pariwo lórí social media, ẹ̀yin kọ́ lẹ fẹ́ kọ security report ẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, tó bá pẹ́ ní exile, kò ní relevant mọ́. So tẹ́ bá dẹ̀ ń ṣe, tẹ́ ń pariwo lórí social media, kò lè help ẹ̀. Mo tún tu gbogbo ẹnu, mo tún fi sọ, kò lè help olóyè. Mi ò fẹ́ sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ó lè, mi ò fẹ́ sọ nǹkan kan, ọ̀rọ̀ yẹn mi lè sọ orúkọ bẹ́ẹ̀ bí tí mo wà yìí. Kẹ́ máa pariwo lórí social media kò lè help, kò lè help ẹ̀. Bó ṣe máa padà wálé tó máa lè ṣe business ẹ̀, òun ló yẹ kẹ́ ọ̀nà ní ẹni kẹ́ máa bá wá ọ̀nà tó máa fi padà wálé, tá máa ṣe business ẹ̀, tá máa lọ, tá máa bọ̀, tá máa lọ, tá máa bọ̀, bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Ìyẹn ni kẹ́ wish ẹ̀, kì í ṣe pé kó dó sẹ́yìn odi. Ẹyẹ tó yẹ kó máa gbé ní omi, tó yẹ kó máa gbé orí ilẹ̀, tẹ́ bá gbé sínú omi nìkan ṣo, tí ò bá rórí ilẹ̀ gbé, kò lè lálàáfíà. Tẹ́ bá gbé sórí ilẹ̀, tẹ́ dìnáì ẹ̀, tẹ́ jẹ́ kó wọnú omi, kò lè lálàáfíà. Àwọn ẹyẹ kan wà, wọ́n ń gbórí ilẹ̀, wọ́n ń gbórí omi. Ẹni tó ti ní freedom tẹ́lẹ̀, tó ti wà denied of his freedom, tó padà wálé, tó fẹ́ padà wá jókòó sílùú yẹn, tí àwọn ọ̀tá tí wọ́n lọ invade ilé ẹ̀, tí wọ́n ò tí padà lẹ́yìn ẹ̀, tẹ́yìn ò ní ẹ lo second thought yín pé à, Ọlọ́run má jẹ́ ká tún kó bá kó ọkùnrin sí wàhálà míì. Ẹ rò bẹ́ẹ̀, ẹ̀yin ò ro ti ẹ rò ti ẹ fẹ́ràn Sunday Igboho. Mo tún máa ń sọ, ara yín lẹ fẹ́ràn, ara yín lẹ fẹ́ràn. Ẹ fẹ́ràn ẹ, tó ẹ ti bá fẹ́ràn ẹ ni, ẹ ní máa fọ̀rọ̀ ẹ ṣe fracas, ẹ ní fi ọ̀rọ̀ ẹ, ẹ ní fi ṣe fracas, ẹ ní fi ọ̀rọ̀ ẹ, ẹ ní fi ṣe fracas. Ẹ learn, ẹ believe pé àwọn tó ti ń le tẹ́lẹ̀, wọn ò give up. Tí Ọbásanjọ́ ò bá sí ní bàbá yóò bá sí Nàìjíríà, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ta tún sọ yìí, odindi ex-president Nàìjíríà, former àti assistant ẹ̀, wọ́n mà tì wọ́n mọ́lérí. Olóyè Ọbásanjọ́, Yar'Adua àti Díyà, ṣé wọn kò wọ́n kó wọn ní ayé? Ta ló kó wọn gbà yẹn ná? Ẹ jẹ́ ká máa ránra wa létí past. Bóyá tá a bá ránra wa létí past, a máa gbọ́n, but tá a bá ránra wa létí past, a máa máa repeat the same mistake, the same mistake. Kò dẹ̀ gbé wa lọ síbì kankan. Òun ló ń fa ìfàsẹ́yìn bá wa. Nǹkan táwọn òyìnbó fi máa ní progress nìyẹn. Àwa dúdú ò ní progress. Ẹ rí i pé ní Nàìjíríà, tí gọ́ọ̀mẹ̀ntì kan bá dé ìsìn tó bá ń ṣe ọ̀nà, tí gọ́ọ̀mẹ̀ntì míì bá dé, gọ́ọ̀mẹ̀ntì yẹn á tún wá bẹ̀rẹ̀ new project. Instead kí gọ́ọ̀mẹ̀ntì yẹn kó parí ọ̀nà yẹn, kò ní ṣe mọ́, abandon yẹn. Báwo Nàìjíríà ṣe fẹ́ ní progress? Nigeria is a fake identity, as I said. Báwo ni agbègbè Ọya, báwo ló ṣe fẹ́ ní progress? Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Láti èní lọ, ẹ má pe Nàìjíríà mọ́ o. Ẹ jẹ́ ká máa fi orúkọ agbègbè Ọya, ká wá wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Òyìnbó ló sọ Nàìjíríà.
Agbègbè Ọya nìtúmọ̀ Nàìjíríà lédè wa. Tí River Niger bá jẹ́ odò Ọya, tí wọ́n sọ pé Niger area ni wọ́n ṣèjì sí Nàìjíríà, agbègbè area jẹ́ agbègbè, àbí river agbègbè odò Ọya, agbègbè Ọya òrìrì. Òun ni ò ṣe nílọsíwájú. Party mi àtúndé, ọjà tán ti kọ́ dé ààfù yẹn kò ṣe mọ́, òun náà tún ní tòun ló fẹ́ ṣe. Báwo ni ìlú ṣe fẹ́ progress? Ìlú ò lè progress, kò sí continuity, kò sí continuity. Tá a bá dẹ̀ wò ìbá àwọn tó sì rúlù ìlú yẹn, tí ìlú yẹn tùbà tó tùṣẹ, òun náà ni àwa ọmọ irúnmọlẹ̀. Ẹ̀bá àbọ̀ Ọbásanjọ́, Ọbásanjọ́ make history. Ìgbà tó dé, ó san gbèsè, àbí òun kọ́ ló san gbèsè? Ó tún fowó sílẹ̀, ó bá gbèsè ńlẹ̀, ó sanwó, ó fowó sílẹ̀, ó fi owó sílẹ̀. Ìgbà náà pariwo sáàpù ti gbówó lórí kìnnìkan kìnnìkan o, gbogbo ayé sáàpù, ayé gbogbo ẹ̀ ń gbà yẹn. Ìgbà tí bàbá yẹn dé, ó san gbogbo gbèsè tán, ó kówó sí kinní. Ìgbà tó padà dé, kí náà ṣe? Wọ́n òkúrú muṣu náà fi ṣe. Bàbá Awólọ́wọ̀, ìgbà tó ń ṣe tá a fi já South West nìkan, tá a jẹ́ regional government, ẹ̀rí bá a ṣe ní progress. Kí lorúkọ ẹ̀? First time Ọbásanjọ́, òun ni wọ́n ló ra, Ọbásanjọ́ ló ra plane, òun ló ṣe ship, òun ló ṣe gbogbo ẹ̀. Ìgbà tó máa padà dé, wọ́n ti kú. So ìdí nìyẹn táwa gan, àwa ọmọ irúnmọlẹ̀, tá a fi mọ̀ pé àwọn tá a bá ń tò, a lè continue láti máa bá wọn tò. Tá a dẹ̀ mọ̀ pé òmìnira wa, ó máa, Ọlọ́run máa fún wa lómìnira yẹn. But mo máa ń sọ pé òmìnira wa kó tó lè bọ́ sí, a ní láti recognize orísun wa, a ní láti mọ̀ ọ̀tàn ilẹ̀ wa. A gbọ́dọ̀ máa jẹ́ kí nǹkan tí àwọn colonial fi sí wa lẹ́nu, ẹ má yẹ ká sọ èdè wọn mọ́. Stop speaking their slang. Èṣù is not Satan. Ẹ̀là mímọ́ ọmọ Òyìgídé is coming. Ẹ̀là mímọ́ is not Jesus. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ikú ológun, bẹ́ẹ̀ ni, àkúnlẹ̀ ẹ̀là àdáyébá. Ẹ jẹ́ ká máa ṣe ìbà fáwọn baba ńlá wa, àwọn ancestors. Mo máa ń sọ lórí program mi, ṣé wọn pé mi ò sọ pé ànábì mọ̀mọ́ ò kì í ṣòjíṣẹ́, yàtọ̀ sí tá a bá ń joke àbí tí wọ́n fẹ́ blog àwọn Muslim, tí bá kàn fẹ́ kó dùn wọ́n, tí bá wọn fẹ́ kó dùn wọ́n ni mo máa kọ síbẹ̀. But in reality, mi ò against Muhammad. Mo dẹ̀ sọ pé mo dẹ̀ máa ṣe program lórí ànábì mọ̀mọ́. Why is the last prophet of Aquarius age, not this age, of Pisces age? Lesson to learn from Prophet Muhammad. I'm going to do a show on it. Nǹkan tí Prophet Muhammad ṣe 15,000 years ago, òun làwa ń ṣe ń sìn. Ọ̀dọ̀ tiwọn, violence ló máa fi ń ṣe, ọ̀dọ̀ tiwa kì í fìjà ṣe. His own people were lost. Ó fi tipá tìkúùkù dá wọn padà sórísun wọn. But today, his nature became, you see, táwa náà bá padà gbé tiwa lárugẹ, táwa náà rántí ọmọ ẹni táwa náà ń ṣe, kí gbogbo ayé náà kan tún máa wá sọ́dọ̀ tiwa náà. Bẹ́ẹ̀ ni, àwa náà tún, generation wa náà á tún ti lọ, àwọn generation kan náà á tún wá máa enjoy nǹkan tí a ṣe. Aṣálẹ̀ ní ilẹ̀ Saudi Arabia, àwọn èèyàn ń gbé bẹ̀ ń sìn, àwọn èèyàn gan ń sá kúrò lórí ilẹ̀ tó lọ́ràá. Ọ̀dọ̀ wa ló ń ṣàn fún wàrà àti fún oyin o. Àwọn èèyàn ń kúrò ń bẹ̀, wọ́n lọ sáṣálẹ̀. Technology làwọn fi ń survive, artificial life náà live ń bẹ̀. Láìsí technology, ibẹ̀ ò ṣe ń gbé. But ọ̀dọ̀ yín, you don't need technology. You guys are lucky, but ẹ mọ̀ reason ni pé colonial mentality. Bó nǹkan táwa wá ṣe lórí péjì tiwa nìyẹn o. Tá a bá dá sọ̀rọ̀ politics gan, colonial la máa padà gbélé lórí. Àwa ò ṣe bá dá sọ̀rọ̀ religion, colonial mentality làwa wá debunk.
Colonial mentality làwa wá debunk. Kí la torí debunk colonial mentality ni pé a fẹ́ kí ìran wa kó kúrò lóko ẹrú. Àwa ni ọmọ Àdìmúlà Ọlọ́fin ayé, àwa lẹni àkọ́kọ́. Òyìnbó gan wọ́n gbá wa, orúkọ wa náà fi ń pe Nàìjíríà, but a mọ̀. Did you see how they fool us? I'm a Nigeria, I'm a Nigeria. Gbogbo wọn yẹn pátá, ọmọ agbègbè odò Ọya, ọmọ agbègbè odò Ọya. Tó wá ti ń sọ, anybody tó wá sọ pé "I am a Nigerian citizen, I am a Nigerian citizen," nǹkan tó ń sọ ni pé tó bá fẹ́ sọ léde wa, kò sí Nàìjíríà, ẹ má pè ní Nàìjíríà, Nàìjíríà ò nítumọ̀ léde wa. Tó bá pe River Niger ní odò Ọya, tí wọ́n sọ pé Niger jẹ́ Niger area, ẹ jọ, kí ni Nàìjíríà? Agbègbè odò Ọya, agbègbè odò Ọya. I am bẹ́ẹ̀ ni. So ẹ jọ, ṣe ẹ̀ kó wọn lẹ́rú bẹ́ẹ̀ yẹn? Ta ló yẹ kó máa jọba? Ta ló yẹ kó máa control? Ta ló yẹ kó máa rule? Ẹ ẹ̀yin ọmọ Ọya kọ́ ni, àbí ìṣe ọmọ Ọya ni yín? Gbogbo wa pátá lọmọ Ọya, torí irúnmọlẹ̀ wa ni. Gbogbo wa lọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ Olóyàyùn, gbogbo wa lọmọ Yemọja, gbogbo wa lọmọ Ògún, gbogbo wa lọmọ Ṣàngó, gbogbo wa lọmọ Ọ̀rúnmìlà, gbogbo wa lọmọ Odùduwà, gbogbo wa lọmọ Ọbàtálá, torí àwọn alálẹ̀ wa ni. Gbogbo wa lọmọ Ọ̀ṣọ́ Òṣì, gbogbo wa lọmọ Ọbalúayé, gbogbo wa lọmọ Èṣù. I am proud, ọmọ Èṣù lèmi báyìí. Èṣù bàbá tèmi, no be Satan, no be devil. Èyí máa bá wọn sọ, me I no go take am, me I no go take am. So gbogbo àwọn tó sọ pé na Naija I be, which way you dey go? I dey go Naija. Which kind yẹyẹ be Naija? No be Naija o. Na ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa lo slang yẹn. Bá ṣe bẹ̀rẹ̀ sí ń lo slang bèbí ti ṣẹ́jú, ṣe mọ̀ pé yẹn náà ti lọ. MFM, mumu follow mumu. Ẹ jẹ́ ká kúrò ní level mumu follow mumu. MFM òun ló máa pe ìlú Ọya ní ìlú nothing like ìlú Ọya, ìlú Ọya, agbègbè Ọya ni wá. Yes, Ọya òrìrì, Ọya òrìrì, obìnrin tán ló rorò jọkọ ẹ lọ, ó tún gbóná ju Ṣàngó. Òun ló jíṣẹ́ afẹ́fẹ́, òun ló ń control storm. Àwọn òyìnbó ní Eunice ló ń control storm, àwọn western world. Àbí kìí ṣe orúkọ obìnrin ní Eunice? Àwa a ní Ọya ló ń control storm, àwọn ní Eunice. Ìgbà tí storm ṣẹlẹ̀ ní UK ńgbà kan ó tó pọ̀ gan, wọ́n ní kán lọ bọ Eunice. Wọ́n ní Eunice ló ń bínú, wọ́n ní Eunice ló ń bínú, Eunice ń bínú lọ́wọ́, òun látẹ́gùn yẹn ṣe ń fẹ́. Tátẹ́gùn bá ń fẹ́ gidi tó ń ṣí páànù, wọ́n máa ní Eunice ló ń ṣe. Wọ́n dẹ̀ wá tàn wá jẹ, àwọn dẹ̀ sì gbàgbọ́ pé Eunice ló ń gbé kínní. Tí atẹ́gùn bá ń fẹ́ tó ń ṣí òrùlé, tó ń migi, tó ń ṣe gbogbo ẹ̀, ta làwa máa sọ pé ó wà nídìí ẹ̀? À ní Ọya. Ṣé kìí ṣe obìnrin lọ́ya ni? Ẹ wá rí pé ẹni tó wá pè ní ọkọ Eunice, táwọn òyìnbó wá pè lọ́kọ Eunice, òyìnbó yẹn náà tọ́ ó máa gbé oṣó dání báyìí. Ṣé ẹ ti rí pé syncretism, bàbá plagiarism ni? Tọ́ ẹ rí pé ó ṣe Ṣàngó yẹn, òun ni tọ́ máa ń gbé dání. Tọ́ òun ni ọkọ Eunice. Ṣàngó òun ni ní western world, Thor ni god of thunder, ìyàwó ẹ̀ ní Eunice. Eunice ló wà ní in charge wind, Eunice ló wà ní in charge atẹ́gùn. Ní ọ̀dọ̀ títí wa, Ṣàngó ni thunder, Ọya nìyàwó ẹ̀, òun la fẹ́fẹ́. Ọya òun ni ìyàwó Ṣàngó. Òyìnbó ní Eunice ní ọkọ wọn tọ̀. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? That's what ṣe ó dáa ká gba knowledge, rub mind together, seek for knowledge, seek for other knowledge. Don't centralize yourself on just a book. You have to seek knowledge from other culture and tradition. O gbọ́dọ̀ gbà pé kó tó di pé wọ́n gbèwé wá, before they wrote the Bible, àwọn èèyàn ìtàn ti wà. Ọdún wo ni printing press dé? Kí ló wà ní oral history? Oral history ló dáa jù. Ìwé tó kọ, tí bá fẹ́ kọ̀wé sí, mo lè purọ́, mo lè fi kúnwé, mo lè yọ kúrò, but oral tradition òun ló máa ń save ilẹ̀.
Your oral tradition save your land. Oral tradition ta lose, òun ló fa ìfàsẹ́yìn báwa ọmọ káàárọ̀ ajíire léni, and that's why we can be easily brainwashed. That's why tán ṣe lè sọ fún wa pé they can tell us that, tán fi máa parọ́ fún wa torí pé àmọ́ oral history wa pé àwọn ará Bìní, Ìgòdòmígòdò ló wá tẹ Èkó dó. Ẹjọ́ bó báwo náà ṣe dẹ́kọ̀ọ́? Ibo náà fò? Ibo náà fò tán fi dẹ́kọ̀ọ́? Tí Ifá dẹ̀ sọ fún wa pé Ọ̀rúnmìlà, Ajé Olókun, àwọn náà lọ tẹ Èkó dó. Ajé òun ló rí igba ìkó orí ẹ̀ tó rí mọ́ Èkó, tó dẹ̀ pé tóun bá fi igba ìkó yìí sí ibẹ̀ náà wọ́n máa pè ní Èkó. Igba ìkó ló di Èkó lẹ́ni, tó dẹ̀ sọ pé ìlú Èkó yìí o, ibi tóun tẹ̀dó sí yìí o, ó máa di ìlú ajé tí gbogbo àwọn ọmọ Ọ̀rúnmọlẹ̀ tó máa máa gbádùn ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ tí Ifá sọ ò correct? Ṣé ti Bìní ló correct? Ti Bìní ò correct, ti Ifá ló correct. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa o, torí pé we are still under Facebook restriction, but a lè sọ pé torí pé wọ́n restrict wa ká má ṣe ètò. That's why tẹ́ fi rí pé àwọn tó ń wò wá ò pọ̀. Kódà gan ṣe tán bá máa parí ẹ̀ gan, wọ́n lè sọ pé 50, wọ́n lè sọ pé 50 view, wọ́n lè sọ pé 25. We are not discouraged. Just to spread the message is our priority. Kí message yẹn kó lọ, kí a bọ́ kúrò ní oko ẹrú àìmọ̀ kan. Ìyẹn gan ló lórí oko ẹrú, ká lè bọ́ sí ipò wa padà. Yes, tá a bá ti get out of that àìmọ̀ kan, everything other thing a máa lè ṣe. Ká dẹ̀ rí i pé ìjà, wọ́n ní pé òṣùṣù ọwọ̀ nìkan ṣoṣo, àìrìnpọ̀ ọmọ ejò wọn ló máa ń jẹ ọmọ ejò níyà. Ká má dẹ̀ jẹ́ kí àwọn ọ̀tá, ká má yẹ kán dá wàhálà sílẹ̀, because in the course of creating problem, the enemies will come in and they will do more what they can do more, they can do more worse táwa náà ti rí tẹ́lẹ̀, and that's what we don't want to tá a fẹ́ kó ṣẹlẹ̀. That's why we have been calling for peace, and if we call for peace, they don't want peace, tí nǹkan kan bá ṣẹlẹ̀, let them take themselves to court and sort it out. A máa wòran báyìí, a máa wòran báyìí. Like I said, tó wáyé pé ìyá yẹn ò wá mention mi or kó pe Alhaji Isa, I'm sorry to use him, call him àlejò, àlejò ọba Isa Ọlánìpẹ̀kun, kó pè é ní ọba wèrè, kó dẹ̀ máa sọ fake things nípa ẹ̀ wípé ọba wèrè tán fi jọba. I won't come out to say anything because she's trying to say pé wọ́n sanwó fún mi láti wá parọ́ ni. Nǹkan tí mo dẹ̀ sọ ni mo sọ. Mo ní báyìí báyìí lọ̀rọ̀ ṣe rí, báyìí báyìí lọ̀rọ̀ ṣe rí. Don't discriminate your own people. We are one, period. So mi sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Wọ́n ní àwa Yorùbá la ò ní ọpọlọ kankan. Mi ò máa rí kinní ìka o. Ọ̀gá mi ò fẹ́ ṣe, mi ò rí kà àfi tí n bá logo. Ẹ má bínú, I can't read. Balógun ikúlógún, ẹjọ́, mi ò rí kinní yẹn kà. I can't.